How are you?
Bàtà lọ́mọ.
Ẹ ṣé gan-an.
Bàtà lọ́sà.
Túnjí, Alpha, mo wà okay. Ó ga o. Ṣé bẹ́ẹ̀ lórí ṣá?
Láyé náà ni.
Ṣé nǹkan tó sọ bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ náà ni.
Ìwọ ìbí méjì papọ̀.
Méjì ni o.
Méjì lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé gan sà.
Kò sí wàhálà.
Ẹ sà.
No problem, á yanjú yẹn later o.
Ah.
Ṣàlàáfíà la ṣàbálẹ̀.
Ah, alhamdulillah. Ah, àwọn ìyá gan rẹ́rìn gan lẹ́nu gan. Inú mi gan dùn. It's very good.
Ó dà báyìí. Bí mo ṣe bá yín báyìí bẹ́ẹ̀ ló ṣe dà. Ìwọ ọmọkùnrin ò máa wí kẹ́kọ̀ọ́. Láti 3 days ago ló ti fi lé sílẹ̀ sọ pé òun travel. Jọ ń torí Ọlọ́run, ṣébi tí travel yẹn tó end sí rè? Ó wá camp obìnrin, ó camp ẹ̀ mọ́ bíbáyìí. Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé wọ́n sọ wí fún yín pé òun ò tí ì marry ní àbọ̀ wọ́n ń wá ìyàwó kiri? Ẹ̀yin gbọ́ kọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣòṣì kiri lélẹ̀. Wọ́n sọ fún ẹ pé òun ò tí níyàwó lé. Ìwọ ọmọkùnrin, ah, èèyàn bí ni ẹ. Tíyàn bá rí ẹ báyìí, tó bá rí ejò, kó kọ́kọ́ pa ẹ, kọ́kọ́ pa ẹ dànù kó tó pa ejò.
Hey, hey, baby, baby, please. Mi ti get nǹkan tó ṣẹlẹ̀ ń bí.
Ó tí rí baby ẹ, aló tí rí baby àpẹlẹ kò nídìí. Gbogbo ìtò sọ yẹn waste time ni. Wọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ kó yí ẹ. Ẹni tá a fẹ́ sun jẹ gẹ́nẹ́ báyìí ní ẹ tẹ́lẹ̀, tí wàá mú epo tún fi ń para. Èyí tó waste time ni ó tó. Ó tiẹ̀ nídìí láti máa disturb ara ẹ̀ mọ́. Sórí tí mo ṣe ń lọ yìí ẹ mo ń lọ park ẹrù mi ni so that àyà lè gba ìwọ àti ìyá alákùn ìyá ẹ̀ tó gbé tó pè níyàwó. Àyà àgbà ìyá tó máa ṣòṣà tẹ́lẹ̀yà yìí kiri ẹlẹ́lẹ́yà àtàwọn ìyá wa tó gbé sára àwọn òṣìṣẹ́ máa ṣe gígólò.
Ó pè mí ní ìyá, ṣé mo jọ ìyá mẹ́? Èmi ni ìyá. Baby, ó gbọ́dọ̀ tó sọ lọ, ó ṣe ń tẹnu mọ́, ó yà ń pè ń ṣẹ́jú ṣẹ́jú ní èmi ìyá, èmi ìyá, ṣé mo ti rúgbó ni?
Rúgbó ó rúgbó rárá, ẹja òró ẹlẹ́jẹ̀ tútù odò ló ń rú. Ah, gbọ́ filẹ̀ ara ń ta ni o, ó ń jẹ́lọ̀sì ni o. Ó gbọ́ tó sọ ni ó sọ pé òun ti ń lọ, bóun ṣe ń lọ lé òun lọ ń kẹ́rù. Títẹ́ni kò bá bàjẹ́ tẹ́ni kò ní dá o. Pé ìwà yẹn ó ti lọ, báwo ló ṣe fẹ́ wọlé?
Mi gbọ́dọ̀ bá ń lé o.
Kò lè bímọ, kò bímọ.
Mi gbọ́dọ̀ bá ń lé o.
Mo ń wù ẹ báyìí, ee, ó rè ọkùnrin rè ọkùnrin rè obìnrin rè bíi 30 ẹ.
Ẹ mo dàbí ẹ̀jẹ̀ òlóló, mo sì tutù.
Yes, yes, ọmọ òrí wọ ìyàkẹ́.
Ó ní dá fún bó ṣe pè mí ní ìyá yẹn. Èmi ìyá.
Ilé straight.
Ìwà ìbàjẹ́ ṣe wá mú ẹ lómi báyìí o.
Ṣé wọn lọ máa control mi?
Tó fi wá gbé wà bàjẹ́ wọ̀ sọ́run bí aṣọ.
Fámìlì ẹ̀mí mò ń bọ́ wọn.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé o. O nílé ayé o. Ìṣẹ̀lẹ̀ inú òkùnkùn fara pẹ́ ti gbangba yé. O nílé ayé o. Òun á rí lójú oorun àdójú ayé ta kókó. Àtúwámú túmọ̀ mìíràn lọ́wọ́. Ta ló lè wá rí di ẹ̀ta èyí o? Ta ló tó wá fi di kókó èyí o? Òfin ládẹ̀dá kò yẹra wa òye. Ládẹ̀dá kò yẹra wa òye. Ìṣòro ní àtòdìtàn kò yẹ nìkẹ́ni. Ìṣòro ní àtòdìtàn mo fi lé ọ lọ́wọ́ o. Ládẹ̀dá kò yẹra wa òye. Kò yẹra wa o wá. Kò yẹ nìkan òye. Kò yé wa mọ́. Òkun tó ṣú wa tó di mọ́lẹ̀ o lójú ayé. Gbogbo ìkọ̀kọ̀ á di kedere o. Káyé dààmú lásán.
Ṣé tí wọ́n wà o?
Kí ló tó sí ṣúgà náà tí?
Ah, my bad. Mo ti gbàgbé pé ṣúgà ti tán ni.
Nígbà tó wọn pé kò sí ṣúgà nílé mọ́, why tó fi prepare tea fún mi síbẹ̀ tó dẹ̀ fi ṣúgà sí?
Sí nǹkan tó stop ẹ láti lọ sí junction bẹ́ẹ̀ kó get ṣúgà náà tí ò bá sí mọ́lẹ̀, àbí báwo?
Mo gbàgbé ni.
Ó gbàgbé kọ́ ni mi sọ. Ṣé o mọ tí ipò mọ́ ni àbò kan decide láti wo wípé mi ì ní fi ṣúgà sí tiẹ̀, àbí o ò ní fi ṣúgà mu tiẹ̀, àbí nǹkan tó ń rò kọ́ ni?
Rárá,
Then what is it?
má bínú, I'm sorry.
Náà ohun tó máa ń dùn mí nìyẹn náà. A sọ̀rọ̀ lọ́ta ìsọ̀rọ̀ the next tó kọ́ lè sọ ni pé má bínú, tó o dẹ̀ bílí pé tó bá ti sọ pé má bínú, ó ti tán náà nìyẹn, àbí idiot ara ẹ bówó ẹ kó gba má bínú, bówó ẹ kó gba má bínú, bówó ẹ kó má gba má bínú. Má bínú, má bínú, má bínú náà ni. Kò ti sí bí o dẹ̀ pé ra ìníyàwó nulẹ̀, ó gbé síbẹ̀ yẹn, kò sí ṣúgà bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ lè jẹ́ ṣúgà fún mi. Má bínú, má bínú, má bínú náà ni.
I'm sorry, I'm sorry.
You are sorry for me, right? Oh, sorry for me. You are sorry. You are sorry. Olórí bíbí ẹ bọ́ síbí.
Ó ṣé ọ̀rẹ́ mi. Mo jẹ́rìí ẹ̀. Kò sí problem ṣọ́jọ́ yẹn. Ó máa yẹ wá dáadáa. Ó máa yẹ wá dáadáa. Ṣé báwa ni? President wà lórí ìjókòó. President gan wà lórí ìjókòó mi báyìí. Àwọn kan ṣe àṣẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a sọ tó ń sìn sí ní kó tó pè mí. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé. O ṣé gan. Ó dàbọ̀, má dẹ̀ pẹ́ padà, má máa pè é.
Ta ni ẹ?
Ṣé bí àwọn progressive ladies ni?
Ẹ̀ẹ́, ah, mo ti ẹ̀rù pé àwọn women with style ni.
Àwọn kan tiẹ̀ béèrè ìpínlẹ̀ wa ń bì báyìí.
Wọ́n ṣe wọ́n kó àdúrótì, wọ́n ṣe gan. Báwo dẹ̀ ni ètò ń sìn ọ̀rọ̀ aṣọ ibo la bá dé báyìí?
Ẹ tún béèrè lọ́wọ́ mi ni. Ibẹ̀ la fà á lé lọ́wọ́ ẹni president náà. Ọwọ́ yín ló wà.
Èmi náà mọ̀ bí mo kò tún ní ìbéèrè ní dóònà. Èmi náà ti pa àwọn ọ̀rẹ́ mi bíi méjì kan. Mo pè èyí tó wà ní Switzerland, mo pè èyí tó wà ní Dubai pé aṣọ tó dáa kán bá wa wò, wọ́n á send sample sí wa. Ààyè tá a bá fẹ́ tàrí pò dá ń bẹ̀ àmọ́ mo ti bá wọn sọ, mo dẹ̀ mọ̀ pé aṣọ tó máa bá wa mú náà, aṣọ tó máa dáa ni.
Tí mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín, síbẹ̀ yín ni.
Ah, báwo dẹ̀ ni ọ̀rọ̀ olópò? Torí Kíkẹ́, àmọ́ èyí tí Kíkẹ́ ń ṣe.
Ṣé tọ̀rọ̀ ológun ẹ̀wọ̀ fi Kíkẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe tiwa. Kíkẹ́ àtàwọn ọ̀rẹ́ àwọn máa ṣe tí wọ́n máa yanjú ara wọn. Nítorí bá ṣe inú ẹ̀, àfikún ló jẹ́ fún títí wa.
Òótọ́ ọ̀rọ̀ ni, àfikún ni, kò sí wàhálà. Èmi náà ti ń gbégbèsè lórí àwọn olópò yẹn náà ní èyí tó wá ṣe oúnjẹ fún wa last time yẹn, mo rí pé oúnjẹ dagun dáadáa. Ìyẹn ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Ọlọ́run á fún wa ṣe, ojú ò ní tì wá.
Àmín Ọlọ́run.
Àwa tá à ń bá lára ṣe, tá à ń bá jèrò ṣe tiwa lóde yìí, ó ti di dandan. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀.
Má bínú sí mi. Kò sí nǹkan tó fẹ́ kí n fi bẹ́ẹ̀ tí mo ní fi bẹ́ẹ̀. I am so sorry, babe. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, èmi náà ti realize pé kò dáa rárá. Àbí báwo lọkùnrin tó jẹ́ ọkùnrin gidi ṣe máa máa na ìyàwó ẹ̀? Èmi náà máa ń jókòó, máa ń rò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. In fact, mi ò ríro. Kí ló fà á tí mo fi ṣe ilé kò yé mi. Tí n bá ṣe tán, òun lójú mi ń ka. I am so sorry, babe.
Kò yẹ, kò yẹ, ó dẹ̀ nà mí bẹ́ẹ̀ yẹn.
Àtọ̀.
Ẹ ṣó fẹ́ pa mí ni? Wọ́n ní palẹ̀ nípa lọ́la tójú yẹn ò bá fọ́ máa wò báyìí báyìí ni. Kò dẹ̀ ní sídìí kan báyìí tó ṣe nà mí, kò ní sí reason for it. Akọ́ máa nà mí ṣá ni. Kí ló dé?
Èmi gan wádìí ẹ̀, mi ò rí i pé ìdí báyìí ló fà á tí mo fi ń nà ẹ́. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí mi pé kò jọ́ tó lọ́wọ́, má bínú sí mi. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ láíláí. Kò ní ṣẹlẹ̀ mọ́. Baby, kí ni nǹkan tó fẹ́ kí n fi bẹ́ẹ̀? Kí ló fẹ́? Please.
Mi ò fẹ́ nǹkan kan. Mi ò fẹ́ nǹkan kan o. Àmọ́ yé nà mí mọ́. Yé nà mí mọ́, má bà yé mi jẹ́ o. Má ṣe mí léṣe, gbogbo ara ti ń ro mi, má nà mí mọ́ o. Má dọ̀bálẹ̀ fún mi, má dọ̀bálẹ̀ fún mi, fi mí lẹ̀. Má dọ̀bálẹ̀ fún mi.
If you truly love me, why you wanna defy me? If you truly love me, oh boy, chill.
Ọkọ mi, báwo ni?
Màámi, dáadáa ni màámi.
Ọkọ ẹ ńkọ́?
Ọkọ mi wà.
Kí ló ṣẹlẹ̀ gangan láàrin wa àtọkọ? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi? Màámi, kò yé mi o.
Kí lẹ̀ ń wò? Láti bí ọdún yìí, ṣé kò yẹ kẹ́ ti bímọ ni?
Màámi, ẹ lè kó mi lẹ́mìí sókè. Ah, ẹ wo, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àtọkọ mi.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín. Ṣé wàá tó pẹ́ ń dáṣà pé kò tí ì yá wa ni? Àbí ẹ̀ tí ì ṣetán ẹ̀ ti bímọ ni?
Ẹ wo màámi, àdáṣà pé kò tí ì yà wá. Ẹ bẹ́ẹ̀ ṣe wà worried lèmi àtọkọ mi náà wà worried. Kódà àti lọ sọ́spítù, àti ẹ̀ kọ́kọ́ wò pé ìyá kan ń ṣe mí àbí kan ń ṣe ọkọ mi. Àdẹ̀rora wa lọ sọ́spítù, dókítà dẹ̀ test àwa méjèèjì, test oríṣiríṣi ló ṣe fún wa tó dẹ̀ sí kankan tó ṣe wá. Ọkọ mi wà òkè, èmi fúnra mi wà òkè. Mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe agbára Ọlọ́run.
Ó dẹ̀ dákẹ́, ó fi tó mi létí.
Ẹ mami, mi ò rí ìdí mí nìsí. Kò ì tásìkò lójú Ọlọ́run ni Ọlọ́run á ṣe.
Ọlọ́run ṣàánú mi, gbà mí o. Àbó mọ́jọ́ orí ẹni. Àbúrò pọ̀ ń kéré sí ni. Ilẹ̀ ń ṣú ilẹ̀ mọ́ ojoojúmọ́ ni ò ń dàgbà.
Bẹ́ẹ̀ni,
Àbí ẹni yẹ pé ọ̀nà bíi tiẹ̀ ti bímọ. Ìgbára là búra.
bẹ́ẹ̀ni màmí, mo mọ̀.
Kò sẹ́ni tó bú Ṣàngó lẹ́rùn.
Mo mọ̀ pé Ọlọ́run á ṣe màmí.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ṣé ẹni máa jókòó tì? Aláṣẹ ló máa ti ṣe ara ẹ̀. Fìyẹn lẹ̀ fẹ́ mi. Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe náà. Ó dáa, kí ló ló wá fẹ́ rí mi fún ọ?
Màmí, nǹkan tí mo tẹ̀ fẹ́ wá rí yín fún, mi ò lè sọ ọmọ pé gbogbo ìtẹ́ ìsọ̀kalẹ̀ igan ti da gbogbo system mi rú.
Á dàrú, á dàrú. Ọlọ́run á ṣàánú mi. Aláṣẹ ló máa ti ṣe ara ẹ̀. Ṣé o gbọ́? Ó ṣe, ó ṣe ọkọ mi.
Ah, ọ̀rẹ́, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mi ò understand. Because mo rò pé ó kàwé. A kàwé dáadáa, wà exposed, a jáde, a mọ bí ìta ṣe rí. Mi ò like bó ṣe máa ń nà ìyàwó ẹ̀. Ní gbogbo ìgbà ló máa ń nà án. Ó máa ń nà án bó ṣe wù ẹ́. Ṣé gbogbo ìgbà lóbìnrin máa ń ṣe ẹ̀ ni? Kí ló dé? Gbà léni, gbà lọ́la. Ara ló máa ń dúró sí i. Ẹ kò dáa. Ẹ ara ilé ló máa mọ lámòdì ọ̀tọ̀ nìkan táwọn ará ìta máa pè é. Ẹ́
Ṣé òun ló sọ fún ẹ pé mo máa ń nà àbí àwọn èèyàn ló fi ẹjọ́ mi sùn ẹ pé mo máa ń nà ìyàwó mi?
wọ́n ní òkú ọdún 3 kò ń ṣàjòjì sáré o. Èmi àti ẹ ti ń bọ̀ wá yìí kò ń ṣèní, ó ti pẹ́. Tí ìyàwó ẹ̀ bá tiẹ̀ sọ fún mi, ó mọ̀ pé èmi náà ni mo lè bá ẹ sọ̀rọ̀. Òun ni ìyàwó ẹ̀ ṣe sọ fún mi. Mi ò like bó ṣe ń na obìnrin yẹn. Ṣé nǹkan míì wà ń bẹ̀ ni? Ojoojúmọ́ ló ń ṣẹ̀.
Ọ̀rẹ́, mi ní láti tún ẹ jẹ. Ó dà pé nǹkan mi wà. Ọ̀rẹ́, ó dàbí pé nǹkan mi wà ńbẹ̀.
Ó yá, jẹ́ kí n gbọ́.
Mi gbọ́dọ̀ tún ẹ jẹ, ọ̀rẹ́ mi ló jẹ́ lóòótọ́. Èmi àti ẹ̀ dẹ̀ close dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé láìmọye ìgbà mo ti máa ń na lady tán kí n tó rántí pé bí mo tiẹ̀ mọ́ rí. Èmi àti ìyàwó mi ti máa lù ú débi pé tí n bá ṣe tán lára mi máa balẹ̀ pé kí ni mo ṣe. Mi ò nǹkan mi ò ríru rárá ni o.
Nǹkan míì wà ń bẹ̀ lóòótọ́.
No, mi ò ríru rárá ni o. Mi ò fẹ́ gbà wípé bóyá ó wà spiritual àbáwọn kan ló ń ṣe mí àbí nǹkan kan ló ń ṣẹlẹ̀. Èmi gan fúnra mi, mo ti ń dá jókòó lórí pé ah, kọ́ ló ń bá mi bá bínú wí àbí kí ló ń ṣẹlẹ̀?
Sórí,
Hey, hey,
I think the best thing tó lè ṣe ni kó work lórí anger ẹ̀. Tó bá work lórí anger ẹ̀, bó ṣe gbogbo nǹkan tó bá ṣe náà ló máa fi sọ̀rọ̀. Ó máa ṣe kọ́ mi ìgbà mi wà fojú fo bí ipò òrì. Ọlọ́run má yẹ ká dáràn o. Tó bá lọ lù ú jọ́ kan, tó bá lọ kú sí ẹ lọ́wọ́.
àbí? That is it.
Wọ́n tún sọ pé ìyàwó ẹ ni o, wọ́n ló pa ni. Jọ, work lórí anger ẹ̀.
Ọ̀rẹ́, mo ṣe gan.
Alpha nípa àwọn people lórí iṣẹ́ yẹn.
Àwọn people iṣẹ́ wo? O sọ̀rọ̀ àwọn people kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ó ló ní important tó fẹ́ bá mi sọ̀rọ̀, mi ò ronú pa any people.
Ah ah, ọ̀rẹ́ mi, ìjọ kan pẹ̀lú. Báwo ni gbogbo nǹkan? Àwọn ọmọ mi ń kọ́, ṣáájú ń wá.
Wọ́n wà wọ́n.
Olúwa ṣe, àdúpẹ́, Ọlọ́run ṣe.
Wá tọ̀dọ̀ yín lénìí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wò ó, nǹkan ń ṣe mí o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ yín náà ni.
Èwo nù wọn?
Kíkẹ́ ni.
Kí ló ṣe Kíkẹ́?
Lágbà tó ti marry kò máa tí ì bímọ. Kò máa tiẹ̀ lóyún látàárọ̀ dalẹ́.
Òótọ́ mà ní. Ó mà ti ṣe díẹ̀ tá a ti ṣègbéyàwó fún un.
Ó máa ti pẹ́ gan. Tó mo ṣe wá rí yín. Mo dẹ̀ pé, mo bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n ṣe tí ì lóyún látijọ́ yìí. Ó ní àtọkàn ti rí dókítà o, pé kò sí problem kankan o, àwọn ti lọ ṣe diagnose o, àwọn ti lọ ṣe diagnose. Mi ì sí ẹ̀ understand nǹkan tó ń sọ fún mi o. Àfi kẹ́ ẹ gbà mí.
Ẹ̀yin náà ti jókòó tẹ́tẹ́rẹ́ jù. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù. Abiyamọ kì í jókòó tẹ́tẹ́rẹ́. Ah, tá bá ti bímọ, tá rán wọn léèwé, ohun tó kù náà nìkan ṣègbéyàwó. Wọ́n bá dẹ̀ ṣègbéyàwó, kán bímọ, òun ni. Ah, ṣùgbọ́n tí ò bá ti sí yẹn, kí wá lè yàn jókòó tì fún.
Mo ń gbàdúrà.
Ó yẹ kó o fi gbogbo ìgbésí ayé ẹ̀sìn wọlé ọkọ ẹ̀ ni. Kì í ṣe wípé bóyá àbí pé kó kẹ́rù kó tẹ̀lé wọn lọ ni mò ń sọ. Ẹ wo, èèyàn máa dúró gbágbágbágbá bí iṣan ọrùn ni sáwọn ọmọ.
Mo dẹ̀ ń gbàdúrà o. Mo ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni mò ń gbàwẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé ibi tọ́rọ̀ gbé dé yìí, àfi ká fèsì síta. Àbámọ̀ tá a máa ṣe sí ni. Ah, ẹ̀yin ò gbọ́dọ̀ dákẹ́, béèyàn bá dákẹ́ tàlẹ́ àbá dákẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó lè mo ṣe wá bá yín. Ẹ gbà mẹ́ra mi kalẹ̀.
Ọdún 3.
Ọdún 3 tó bá tẹ̀ tí lé gan, á ti lé díẹ̀ pàápàá. Á ti lé díẹ̀.
Ẹ́ á ti lé. Èmi náà rántí ìgbà tá a ṣègbéyàwó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gbàdúrà wa.
Ló ń ṣe àmì, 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 àmì. Kọ́ ló ń gbà mí ni.
Àní jókòó, àní jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Demilade.
Jọ, kí ló ń ṣe?
Ah, ga ọ. Bí ó ṣe yí ẹ náà ni yé mi náà. Yẹ kó rí bẹ́ẹ̀.
Bá mi sọ fún wọn pé tèmi èmi ọ̀ tèmi èmi. Dákun bá mi sọ fún wọn pé tèmi èmi ọ̀ tèmi èmi. Ọmọ ọmọ tó ń ké oyè ya ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún. Ànìmọ́ ló yá ọmọ tó ń ké wẹ̀wẹ̀wẹ̀ àti ya tó ń pàǹpà rẹ̀.
Demilade, kí ló ṣẹlẹ̀? Kí ni fóònù mi ṣe lọ́wọ́ ẹ̀?
Ó ń dún láti ẹ̀kọ́ mo dẹ̀ ní kí n gbé wá fún ẹ.
Ẹ kí ni tiẹ̀ ṣe bí mò ń ṣàjẹ́ ń bẹ́ẹ̀ ni wáyé tó fi yọ fóònù?
Mo rí níbi tó ti ń dùn, mo dẹ̀ bẹ́ẹ̀ mú wá.
Wáyé tó máa bá mi fi mú ọ̀nà? Mò ń charge fóònù, lọ yọ fóònù níbi tí mo ti ń charge, ó sọ pé ó rìn jò mú wa fún mi. Wáyé?
Tí mo fi ṣe oore.
Oore fún ta ni? Mo rò kó lọ́pọlọ. Mo rò orí ẹ̀ ti dàrú. So gbogbo nǹkan tó wà nínú fóònù yẹn ló ti yẹ̀ wò ń sìn àbí? Ó ti di pé bí àtẹ ti jọ ń lo fóònù, ó ti ń yẹ nǹkan tó wà nínú fóònù mi wò.
Ṣé mi ráyè kí n máa wo fóònù ẹ̀?
Ẹ́ẹ̀, o ò ráyè láti máa wo fóònù ọ̀dẹ̀. Ó tú ẹ̀mí lò tí mo sọ fún ẹ pé kó má fọwọ́ kan fóònù mi mọ́. Ó rí nǹkan green, kí ni tiẹ̀ láti fọwọ́ kan fóònù mi? Sọ fún mi.
Bí ìjà bí ìjà ló máa ń ṣe é ṣá.
Sọ fún mi kí ni nǹkan tó ráyè tó sọ fún mi, tó sọ fún mi, ó ráyè yẹn, ó ráyè yẹn nulẹ̀. Èmi lọ̀dẹ̀ tí mo ní fóònù, ó ráyè yẹn.
Jẹ́ kí n mú lọ padà.
Kí ni mo kiri padà?
Jẹ́ kí n mú fún ẹ lọ padà.
Kí ni nǹkan tó ti wò lórí fóònù mi ni mo ní?
Mi ìwọ
Kí ni àwọn nǹkan tí wọ́n ti check lórí fóònù mi?
mi ìwé ọkọ mi ìwé
How many times ni màá sọ fún ẹ pé kó má fọwọ́ kan fóònù mi mọ́?
mi ìwọ ọkọ ó ń dùn mí.
Mi ò gbọ́, fóònù mi dún ni, wàá mú fóònù yẹn fún mi.
Dúró síbẹ̀ yẹn kí bẹ́ẹ̀ bú.
Nínú ilé mi ló tún ti ń control mi, kémi dúró síbẹ̀ kí wọ́n dúró síbí. Èmi ò ní dúró bẹ́ẹ̀, èmi rè mú fóònù yẹn fún mi.
Màá lọ jáde ẹ̀.
Wàá mú fún mi.
Màá lọ jáde ẹ̀.
Fún mi ní fóònù yẹn.
Owó rẹ̀.
Èmi ni òun rè. Èmi ni ajá, èmi ni. Èmi. Ok, kò sí wàhálà. Continue. Ìwọ nìṣó. Wọ́n bá bí ẹja ni mo sọ sí gèètì. Wọ́n bá bí Ẹ jẹ́ ẹni mi sọ sí ṣọ́gbọ́n má wọrí. Tíkẹ́ẹ̀tì yẹn fún kọjá kó kọjá. Nǹkan tó bá wù kó máa ṣe fún ẹ, kó bá fọ igi mọ́ ẹ lórí, ẹjọ́ wà ń bẹ̀. Ó gbọ́dọ̀ ṣí gẹ̀ẹ́tì ẹ o. Ok. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe fọ́mọ yẹn? Ṣé o pé òun dá ẹ̀ṣẹ̀ mẹ́ṣẹ̀ ni? Ṣé tán kó máa bọ̀ nulẹ̀ o. Máa bọ̀ nulẹ̀ tó bá ṣe tán o. Ó ti yé mi. Bọ́ sínú ilé báyìí sìn. Bọ́ sínú ilé báyìí. Tó bá pẹ́ kó tó kúrò bí tó wà yẹn, màá yọ boot mọ́tò, màá fọmọ orí ẹ̀. Bọ́ sínú ilé. Démiládé, bọ́ síbì. Ok, máa kà fún ẹ, kò sí problem. Tó bẹ̀, ṣùgbọ́n tó bẹ̀, jẹ́ kí n bá ẹ. Kí ni nǹkan tó ń yẹ lójú? Mo bí ẹni, kí ni nǹkan tó ń yí ẹ? Wọlé náà. Ṣé bọ́ ní ilé ọkọ kan kì í bọmọ lẹ́rù? Wọlé, over, wọlé. Mi ò nà ẹ́ náà, mo ní kó wọlé. Tó o bá tún bẹ̀ wà á rí wàhálà o. Wọlé ni mo sọ fún ẹ o. Wọlé, mi ìfọwọ́kàn ẹ̀ náà, wọlé o. Mo ò fọwọ́kàn ẹ̀ náà, ṣe bẹ́ẹ̀ mi nìyí? Ṣe bẹ́ẹ̀ mi rèé tó tún rí bí eégún tó rí bí orò?
If you truly love me, why you wanna defy me?
Wọlé.
Ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run.
If you truly
Wọlé.
Má wọlé, má wọlé, má wọlé.
love me, oh boy, chill.
Èmi ló ń gbélé mi gbóná.
Kẹ́ farabalẹ̀ ní ẹ máa wò ó, brother.
Èmi ló ń bàtà. Ṣé kò ju bí lọ? Kò ju bí lọ. Ó yá fò.
Brother, calm down, oh.
Ó yá fò.
Farabalẹ̀ ní ẹ máa wò ó, my brother.
Ó yá fò.
Ojú ẹ lè rí inú yéyé.
Ó ṣe rọra wà yóò pè mí o.
If you truly love me, why you wanna defy me?
Ó pè mí bẹ́ẹ̀ yẹn o. Ó fẹ́.
If you truly love me, oh boy, chill. Yeah.
Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tájọ sọ, ibi tẹ́mi náà forí pamọ́ sí, ibẹ̀ ni mo lọ bá wọn. Ohun tó dẹ̀ gbé fún mi nìyí, tó ní kí n gbé fún. Wọ́n ní tí ó bá lò báwọn ṣe sọ wípé kó lò, kò lè mọ́ṣù yìí jẹ.
Tinú àkúdà àdé jèrè wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Bọ́ wọ́n ní wọ́n ṣe ní kó máa lò báyìí.
Wọ́n ní tó bá ti di láàárọ̀, kó ta sínú omi tó máa fi wẹ̀, kó dẹ̀ bù sínú omi tó máa mu. Tó bá tún di lálẹ́ náà, kó tún ta sínú omi tó fẹ́ fi wẹ̀, kó tún bù sómi ní mímu, àárọ̀ àtàlẹ́.
Tó bá di láàárọ̀, kó ta sínú omi tó máa mú kó mu, kó wá bu díẹ̀ sómi kó fi wẹ̀. Bá tún dalẹ́ náà, kó ta díẹ̀ sínú omi tó máa fi wẹ̀, kó bù sínú omi tó máa mu, kó mu.
Bẹ́ẹ̀ni.
Àìṣe máa ẹ ṣe àdúpẹ́ tínú àdá ha lágbára Ọlọ́run á jẹ́ bó ṣe máa jẹ́ fún o.
Àmín, àmín.
Torí mo nígbàgbọ́ lórí kinní yìí o, Ọlọ́run o.
Ìgbàgbọ́ yẹn gangan ló ṣe kókó. Téèyàn bá ti nígbàgbọ́, ohun gbogbo tán.
Ọ̀rẹ́ mi, mo gbàgbọ́. Ẹ ṣé, ẹ ṣé láti mú báyìí kó mú.
Ìgbàgbọ́ ni.
Ẹ kú ilé, ẹ kú jọ́ mẹ́ta. Àná mi bọ́ọ̀lù ẹ̀
Ṣé mi bí mi lè yọjú sí?
àmì ìbínú kẹ̀ pàdé tí lọ́mọ mi bí mo ṣe bẹ́ẹ̀ ni mo ń dùn mí kú ìtọ́jú wọ́n máa ní wá rí.
Ẹ ṣe kò lè mọ.
Kò sí wàhálà.
Kí ni kí n fi ṣe mà?
Torí ìwọ àtìyàwó ẹ̀ náà ni òun tí ló wà ń bẹ̀. Ó sọ fún mi pé ẹ ṣe tẹ́sítì, ẹ ń ṣe bí ẹ ń ṣe tọ̀hún. Ó ní ẹ̀ méjì tilẹ̀ wá òkè. Mo ṣe ara mi ò balẹ̀. Mi ìlàjú mi sílẹ̀ bá kí n máa wò yín. Olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ. Tí wọ́n bá ń gbé òun tí ì wá. Torí àdúrà ni. Àdúrà ló ń gbà, agbára kọ́ o. Àdúrà ló ń gbà. Tó wá rí bó ṣe máa lórí. Àárọ̀, á bu díẹ̀ sómi, á mú. Á bu díẹ̀ sómi, á fi wẹ̀. Tó bá dalẹ́ náà, á bu díẹ̀ sómi, á mú. Tó bá dalẹ́, á bu díẹ̀ sómi, á fi wẹ̀. Máa tó jọ́ mẹ́ta. Báyìí àdúrà máa gbà ní. Àdúrà máa gbà ní.
Mọ́mì, ẹ mọ̀ bínú mi ṣe dùn tó lé ní. Kódà mo tún láìkì í sí. Nítorí òbí mi a máa wò pé ẹ ṣẹ́bọ́ ti lọ ilé ọkọ, wọn ò ní ìdá tí tójú bọ̀ mọ́. Ṣùgbọ́n èèyàn náà gbọ́dọ̀ máa wò pé ìṣòro wo náà ní. Pé kí èèyàn wá jókòó ti àwọn fámìlì lọ́tọ̀. Ṣùgbọ́n ìṣòro wo náà ní, ẹ jẹ́ ká bá wọn yanjú ẹ̀. Ẹ wò ó, lágbára Ọlọ́run, gbogbo ìgbìyànjú yóò ní já sófo.
Àmì Ọlọ́run, àmì.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá ń gbìyànjú, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń wò pé òkè o, àfi ká fún yín lọ́mọ. Ìbejì la máa fún yín mà.
Inú mi á dùn. Mẹ́ta gan, mẹ́ta gan tẹ́ mi lọ́rùn èmi ìgbà.
Kò sí wàhálà.
Ọ̀dà, màámi, ẹ ṣé gan, mo dúpẹ́.
Bá bó ṣe ń ṣojú.
Ẹ jẹun ọmọ lágbára.
Àmì Ọlọ́run bá.
Àmọ́ bébì, ṣé kìíní yóò wà ní kúrò báyìí?
Kí ni gbogbo eléyìí? Ṣó ti bẹ̀rẹ̀?
Kíní kan ò ní korò. Ṣọ́ọ̀tún máa ń korò ni. Ah, ga o. Má worry, kò tiẹ̀ sí problem.
Ṣé tó bá kòrò ńkọ́, ṣé wọ́n tún kọ́ ni?
Ó dà, mo ti gbọ́. Kí lẹ fẹ́ jẹ?
Bọ́dá ti nílé máa jẹ. Láti fún mi jíjẹ ni.
Mo ń bọ̀.
Láti fún dájú gbogbo ẹni jíjẹ.
Ẹ jẹ́ bá yín wá nǹkan tẹ́ máa jẹ.
Fúnra mi máa máa monitor ẹ̀.
Mo ti gbọ́. Wọ́n lọ mọ̀.
Fúnra mi ni. Ṣé mi náà lè máa fi bá wẹ̀? Káwùjọ máa wẹ̀.
Òréré ayé bàbá ta ló lè wò ó tán o? Ta ló lè wò ó já o? Odò àfojúre lè gbé lọ o. Demilade. Ọ̀pọ̀ ìṣòro lẹ́dá fọwọ́ fà. Demilade o. Ṣèbí ká ṣá máa dákẹ́ ní. Demilade. Ọ̀pọ̀ wàhálà lẹ̀dá fọwọ́ fà. Demilade o. Nínú ayé, nínú ayé o. Lọ́wọ́ kàràrà kò lè ta sí ẹni. Àyànmọ́ ti dájú ṣáká o. Àmọ́ gbogbo ìṣòro tó tó lẹ́wọ̀n yìí o. Dàlá.
Daddy!
Welcome, Daddy.
Hi.
Fine, sir.
Báwo ni ṣe wà okay ṣá? Mo rí pé ẹ wà happy gan, right?
Yes, sir.
Yes.
How's your journey, sir?
It was fine. It was fine. Gbogbo nǹkan tí o fẹ́ béèrè lọ́wọ́ mi yẹn, má bínú sí mi, mo ti gbàgbé láti rà bọ̀. Mo má rà bí mo ṣe wà lẹ́yìn sí.
Okay, Daddy.
Okay.
Welcome, Daddy.
Where's your mom?
She's inside the kitchen. One kitchen.
Really? Okay. Jẹ́ kí n sáré tẹ̀lé.
Ṣèbí ká ṣá máa dákẹ́ ní. Ọ̀pọ̀ wàhálà lẹ̀dá ń fọwọ́ fà.
Èmi kú lé.
Nínú ayé, nínú ayé o. Dèmi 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 ládé. Dèmi dèmi ládé o.
Kí ni nǹkan tó special nínú nǹkan tó ń wò tó rí mi pé mo wọlé tó fi kí mi? Àbí tẹ́nì kankan nù yín ò kí mi?
Welcome, Daddy.
Really?
Daddy, inú wa ò dùn, we're not happy. Nǹkan tó ń ṣe fún mummy ò dáa. Ẹ máa máa nà wọ́n léni, nà wọ́n lọ́la. Ṣé mo pé pa léni pa lọ́la, tójú òun ò bá fọ́, bye-bye ló máa máa wò. We're not happy. Even in school gan, wọ́n máa sọ pé daddy máa máa nà mummy wa. Àwọn ará àdúgbò náà máa ń sọ bẹ́ẹ̀.
Why now? We are not getting younger anymore. Ládùúgbò gbogbo wọn náà ti mọ̀ pé ẹ máa ń na mummy wa lójoojúmọ́. You hit our mom every day, even in school. Wọ́n ti mọ̀ wá pé daddy wa máa ń na mummy wa. Daddy, a fẹ́ kẹ́ change o. Seriously, Daddy, we want you to change. We want you to change for both of us, Daddy. Please, sir.
Demilade, mo fẹ́ kí o listen dáadáa kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Though mo ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó lè má wọ ẹ́ létí tó nǹkan tí mo fẹ́ sọ lénìí àbí tí mi fẹ́ sọ ń sìn. I must tell you, I don't know what is going on. Mi ò lè explain pé nǹkan báyìí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo máa fi ń nà ẹ́ ní gbogbo ìgbà o. Tó bá ṣẹlẹ̀ tán ni mi ò kí ń really understand that. Wá, jẹ́ kí n save any stress gbogbo story tí mo fẹ́ máa sọ. Baby, I am sorry. Anything tí mi ò bá ti ṣe fún ẹ, Demilade, please, sorry.
Àmọ́ gbogbo ìṣòro tó tó lẹ́wọ̀n yìí o.
I'm sorry.
Ẹ̀dá ńlá wà nínú rẹ̀ o. Ẹ̀dá ló wà nínú rẹ̀ o. Káyé kégbe èṣù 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 jẹ́jẹ́ lèṣù jókòó. Yeah.
Lẹ́dẹ̀ẹ́ lágbára Ọlọ́run, ìgbìyànjú wa ò ní já sófo.
Àmín.
Gbogbo tá à ń fojú sọ́nà sí, ó máa sáré dé láyọ̀ àti àlàáfíà.
Àmín o Jésù.
Ọwọ́ wa báyìí méjèèjì mẹ́rẹ̀ẹ̀rin la máa jọ fi gbọ́mọ jó lágbára Ọlọ́run.
Àmín ọkọ mi.
Kí ni mọ́mí gan lè dùn torí mo appreciate nǹkan tó ṣe.
Ẹ my darling, jẹ́ kí n sáré gbé omi yìí kí wọ́n bathroom fún mi shower.
Okay.
Ọkùnrin tí ń dábàá tún máa tún gbọ́dọ̀ fi wẹ̀.
Ló dá díẹ̀ sí àtúnṣe lálẹ́ báyìí ń ṣe yẹn náà.
Kó wá ṣèyàwó ẹ̀ bó ṣe wọ̀.
Duplex ló máa bá mi rí bẹ́ẹ̀.
All right, then I'm coming.
Má fi má hide ẹ̀. Kò ní nǹkan tọ́jú ẹ̀. Ohun tó bá tẹ̀ lórí ẹ̀ ni kò jẹ́ kí n mọ̀.
That's no, nothing the set.
Okay, darling.
No.
Guys,
Mo ṣàjẹ́ yín.
to listen properly. I need you guys to listen well. Eh? Nǹkan tí wọ́n bá pè yín sí school, ẹ má dá sí o. Mo lè fẹ́ kẹ́ ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Hmm?
Mo pé a lè disappoint, a lè dojú tì ní ẹ má worry.
Trust us now, mommy. Okay, God bless you.
Ẹ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ṣe dira yín mú yẹn. Ṣe gbogbo nǹkan téèyàn bá rí nínú ilé ẹ̀, òun ló ń ṣe fòtòfòtòfòtòfòtò tó bá dé school. Àti ń tán bí yín, àti ń tán bí yín, òun ni kẹ́ máa lọ sọ ní school. Àwọn ọmọ mi wà wọ́n bàjẹ́, ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn, wọn ò bí wọ́n léèrè o. Láàárín bàbá àti ìyá, àwọn náà máa tébù ẹ̀ fáwọn classmates wọn. Ẹ má ṣe rádaràda o. Oh good, ó better kẹ́ má ṣe bẹ́ẹ̀. Ṣé nǹkan kan wà tí mo jẹ yín tí mi ò fún yín? Then goodbye. And always charge your phone. Mi ò fẹ́ gbọ́ pé fóònù mi ti kú. Tó bá fi lè kú pé mo pè yín, fóònù yín kú mi ò rí yín pè. Ah, ìyá yín rógo lé nìyẹn o. Exactly.
Kí ni tèmi tí ìyá wọn fi rógun?
Ìgbà tí mo ń bá wọn sọ, ìwọ ṣe bá wọn sọ̀rọ̀ fóònù, màá pè wọ́n fóònù wọn ò ní wà available. Wàá dẹ̀ believe pé wàá rọrùn sọnù lè náà bí ẹ̀.
Àmọ́ òun sọ fún wọn sìn kó má sàn kankan ní tó bá dé ta. Ṣé nǹkan tó ń ṣe nínú ilé ò fẹ́ kán sọ ń tà ní?
Kí ni nǹkan tí mo ṣe nulẹ̀?
Àṣírí sí ẹ̀ fún.
Kí ni tí mo ṣe nulẹ̀?
Nǹkan tó ń ṣe tó fẹ́ káwọn ọmọ ẹ̀ sọ ń tà náà ni.
Ẹ bọ sọ fún mi kí ni nǹkan tí mo ṣe nulẹ̀? Sọ fún bẹ̀rẹ̀ kí ni ẹ̀?
O fẹ́ bẹ̀rẹ̀ àbí? Rónkẹ́!
Kí ló pè fún?
Kọ́ lè wá túbọ̀ pé tuntun fẹ́ bẹ̀rẹ̀ ni.
Mo tún ti fẹ́ bẹ̀rẹ̀ wèrè.
Ó ti jẹun lórí ẹ̀. Ẹ lè fi ẹ́ lè káwọn ọmọ wa wò kan tó.
Nǹkan jẹun lórí tèmi. Ah! Jẹ́miládé, ṣé mi ló jẹun lórí ẹ̀? Wọ́n pè kó sún àlàbà gbóúnjẹ dẹ̀.
Ah, yeah. Mi ò máa style yìí.
Ẹ ṣé.
Ah, ó ń wò pé a ní àlejò àbí? Ẹ àlejò náà ni. Ṣùgbọ́n ìgbà míì wà tí àlejò máa ń wá tó dẹ̀ máa ń padà di onílé. Bó ṣe wà yẹn, ó wá bá wa gbé. Torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà, fò pé kí n change ọwọ́ because gbogbo àwọn tí mò ń fẹ́ náà kò ṣe pé wọ́n ti bímọ rí. So mo fi wá wò pé fine, kí n tún èrò inú mi pa. Mo fi wá bá òun sọ̀rọ̀. Bó ṣe wà yí ọmọ kẹrin rẹ̀ o tó ń tọ́ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, torí pé mo wá wò pé ah, tested and okay, kí èmi náà gbé. At least bó ṣe wà yìí, ara tútù ló wà. So tèmi náà bá kọlù, ó ṣeé ṣe kí tiwa náà dé, ó dẹ̀ lè jẹ́ méjì, ó mọ̀, ayọ̀ wa dàpọ̀ mọ́ra wọn nìyẹn. Mo ṣe ní kí n mú wá, Yorùbá dẹ̀ dá gan, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, wọ́n lórí ọmọ ló pọ̀ mọ́ wáyé. Kí ló fẹ́ láṣọ àṣẹ tó bá ti dúró sọ́dọ̀ ohun tó náà kò ní dúró sọ́dọ̀ tiẹ̀. Ayọ̀ máa dàpọ̀ nínú ilé, àjọ máa kọ́ ọmọ lùbọ́ àbí kí ló feel?
Ọmọ kẹrin
Ẹ̀ẹ̀mẹ́rin ni.
pẹ̀lú bébí ọwọ́ ẹ̀. Bébí tí mo ń wẹ̀ after many months.
Ẹ̀gbọ́n ìwò náà ju mẹ́rin márùn lọ.
Ẹni tó wá bímọ fún kọ́.
Wo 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 fìyẹn lẹ̀. Mo ra gbígbà tí yàn ra lẹ̀ ni mo dẹ̀ ra pẹ̀lú sí ọ̀fọ̀ ilé ò máa ráyè. Ilé ọkọ kẹta ló wà náà tó bá dẹ̀ débi tó bá dẹ̀ ṣe bí ó ní nǹkan tá ní ìlọ́wọ́ ẹ̀ náà. Ọmọ jẹ́jẹ́ wa ni o. Kò ń rude. Tó bá fi sí báyìí. Bẹ́ẹ̀ ni. Tó bá bomi sí lẹ́nu látàárọ̀ bí màá wá títí alẹ́ nìyẹn. Àbó ní nǹkan kan tí o fẹ́ sọ?
Madam, ẹ rọra mà, ẹ kú ìjókòó mà. Èmi náà aṣọ ọmọ jẹ́jẹ́ fún yín o. Tí ọkọ mi tó bá kọlù mí, tèmi náà bá fojú finú ṣoyún, orí ọmọ ló ń pọmọ wáyé, ẹ̀yin náà àbí titi yín.
Ọ̀rọ̀ tútù ó máa ń sọ̀rọ̀ ní ohun ẹ̀ ń lọ òkè kò dẹ̀ ń le.
Okay. Yeah. Okay.
Máì kókó ẹ láyà jẹ́ o. Pé ìwà ẹnu ti ń bí gidi gan ni o. Ṣó yẹ tó bá lọ ta fèlèfèlè sọ́dọ̀ ẹ̀, àwọn tó wá láti Oǹdó sọ̀rọ̀ wọ́n jáyàkuyà gan. Tó bá lọ kọjá yẹ sọ́dọ̀ tiẹ̀ ẹ tó bá lẹ orí ẹ̀ mọ́ gírí okú dànù ni kò kàn mí o. Ẹ bí tá a bá ti fi ẹ́ sí ni kò wà. Ṣó ti yẹ báyìí? So ìmọ̀ ní kò lọ gbọ́mọ fún un ká wọ yàrá lọ ká lọ wò náà. Àṣà máa bẹ̀ yọ̀ ṣá gbọ́dọ̀ fowó ròyìn kó má kọ lójú bọ̀ jẹ́ mọ́ ẹ lọ sí yàrá ẹ̀ ká.
A lè gbọ́mọ sórí bẹ́ẹ̀.
Ṣáà má bọ̀.
Ìwà ìbàjẹ́ ṣe wá mú ẹ lómi báyìí o. Tó fi wá gbé wà bàjẹ́ wọ̀ sọ́run bí aṣọ.
Ó màmí, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé mi ò yé mi mọ́ báyìí. Kò yé mi mọ́ o. Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ ni? Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ ni? Táwọn nílé ayé mi lára tó tó yìí, kí ló ṣẹlẹ̀?
Ó ti bẹ̀rẹ̀ igbe àbí? Ó ti bẹ̀rẹ̀ igbe. Ẹ́ pé máa sunkún bí egbèrè nìyẹn. Ẹ máa gbà mí kẹ̀. Pé máa sunkún bí egbèrè nìyẹn. Ẹ gbà mí o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni tó ṣe ẹ́? Yàtọ̀ sí wípé a mọ̀ wípé ó ṣì ń wojú Olúwa, kí ló tún ṣe ẹ́?
Ẹ ṣe ọkọ mi ló gbé nǹkan wá kà mí láyà lánàá. Èyí tó tún wá gbé kà mí láyà yóò ju ẹ̀mí mi lọ pátápátá. In fact, àná yẹn ṣe ló dà pé kílẹ̀ lánàá kó gbé mi mì ní. Obìnrin ni ọkọ mi gbé wá ká mi mọ́lé lánàá o. Tó bá ti wá jẹ́ pé sisi àbí sẹ́ẹ̀tì mi àbọ̀ ọmọ kékeré kan tó gbé wá ká mi mọ́lé, màá sì máa wò pé ẹ̀hẹ́n, kò sí kan tí ó fẹ́ ṣẹlẹ̀. Ẹni tọkọ mi gbé wá ká mi mọ́lé abiyamọ ni, ọlọ́mọ mẹ́rin, ó tún mú bọ̀, ó tún kọ́ ọmọ lẹ́yìn rẹ̀. Ó ní òun mú wá sínú ilé ẹni tó fẹ́ fẹ́ ń sè nìyẹn, torí òun rí pé ó bímọ. Ó dẹ̀ dáhùn lójú pé tóun bá ṣe ń kàn báyìí, ó máa lóyún ni.
Ọlọ́mọ mẹ́rin.
Ó ló gbé wá ká mi mọ́lé, bí ọlọ́mọ mẹ́rin ló gbé wá ká mi mọ́lé.
Ọlọ́mọ mẹ́rin.
Ọlọ́run máa mi.
Pẹ̀lú ọmọ ló kó wọn wálé.
Ó kó wá pẹ̀lú ọmọ ni màmí, ẹ gbà mí.
Ó fi ṣèṣe pé orí ọmọ ló pọ̀ ọmọ wálé.
Bẹ́ẹ̀ni. Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n ìbọn ṣáà tó ṣe yẹn ò dáa. Wọ́n náà rí pé àwọn tó ṣe yẹn ò dáa ni. Wàá kúkú bí tiẹ̀.
Wo.
Bíbí la bí ẹ. Wàá bímọ.
Àmì fọkàn ẹ balẹ̀. Ó ti gbọ́. Fọkàn ẹ balẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Ah, ah. Kò sẹ́ni máa lé ẹ, wọ́n ò lè lé ẹ láàyè ẹ. Ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo ni. Ah, ah. Ó kọ́ lọ́mọ mẹ́rin wálé. Ah, ẹ kò sí wàhálà. Ìrìn sì kù ni. Torí pé à ń gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀. Ìyá ẹ̀ gbìyànjú gan, ẹ̀ díẹ̀ làágùn, ìyá ẹ̀ ní ò jẹ́ kó mọ̀. Ó gbìyànjú gidi, ibi tí ó ti fẹsẹ̀ ẹ̀ dé kò ṣeé máa sọ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìyà ò lè jẹ́, àwọn ò lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ká ranjú wálẹ̀ báyìí kí ìyà máa jẹ ọmọ tàbí nínú ayé tá wà táyì tí kù. Ah, ó ti o.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, torí mo jẹ́ wo ẹ̀rù bá mi kó jẹ́ kó má lọ dẹrù mi síta, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọlọ́mọ mẹ́rin. Kò ní dẹrù ẹ ta o, má ro kàn bẹ́ẹ̀ o, irú ẹ̀ ò ní wáyé.
Ti gbọ́, ẹ ṣe máa.
Ṣùgbọ́n kírú ẹ̀ bá a máa wáyé, òun ni mo ṣe sọ fún ẹ pé fi ọkàn ẹ balẹ̀, a máa mú ohun tá a máa ṣe sí i.
Mo ti gbọ́ màmí, mo ti gbọ́ mà.
Ah, ah. Láì tí ì kù, kíyà máa jẹ ọmọ tiwa, ààyè ò lè jẹ ọmọ wa lójú ayé wa.
Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ àdòdò. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ àdòdò. Orí kan lejò ní tí fi ń légba orí wọnú gbó. Bá parò bá ti fojú polóko, òkòkò ní páwọ̀gbẹ́. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ yín rọ̀, ẹ ò gbin lá. Òjò wàràwàrà yín rọ̀, ẹ ò gbin kàn. Olódùmarè pàjùbẹ̀ pálẹ̀, ẹ ò gbin nǹkan kan. Adíá fún Kíkẹ́ lọ́mọ níjọ́ tí ń ṣèpèrè ọmọ tó lòun fẹ́ máa bí lógúnlógún, òun fẹ́ máa bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọwọ́ ni ó kálẹ̀ ẹbọ ni ó ṣe kó wo orí ẹlẹ́dẹ̀ wá, torí orí ẹlẹ́dẹ̀ ọmọ ni, ẹsẹ̀ ẹlẹ́dẹ̀ ọmọ ni. Ó gbọ́ rírú ẹbọ ó rù, irú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ kan kì í gbèyàn. Alukoro ayé o, Alubẹ̀ǹbẹ̀ òde ọ̀run. Ẹ̀yin lọ́mọká tí ń ta apó yoró. Ẹ̀yin làrọ̀nìmọ̀jà tí ń ta apòjò ògùn. Ejò òrìn kókó ọmọlẹ́yìn yọyọ lọ rèé jẹun. Ẹ̀yin lolódùmarè kó lé ayé lé lọ́wọ́. Kíkẹ́ lọmọ látò ní ìlọ ọlẹ̀ ọmọ yóò sọnù rẹ.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ káre. Ẹ kú kalẹ̀. Ìpèsè ti délẹ̀. Omi gbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké. Tá a bá ti mólúwọ̀, ẹsẹ̀kẹsẹ̀ là á gbaṣọ lọ́rùn ẹ̀. Ó yá, múra sí kó mọ̀ jẹ́ orí ẹlẹ́dẹ̀ rèé. Ẹ̀yìn bó bọ́ wọ́n o lè mú un látòrí kó bù jẹ. O lè tọwọ́ bọ bí imú ẹ̀yẹn kó bù jẹ. Womi, tó o bá ti bẹ̀rẹ̀ sí ní bù jẹ, ẹsẹ̀kẹsẹ̀ ń ní ọlẹ̀ ọmọ ti bẹ̀rẹ̀ sí ní sọnù rẹ. Èmi Arínájà mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ wá wò mí ẹ̀yin ìyá mi méjèèjì. Ẹ máa tinú ṣàdúrà fún. Bẹ́ẹ̀ni, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Ó yá, mọ̀ bù jẹ, mọ̀ bù jẹ.
Màámi, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Kíkẹ́ lọmọ, kò síbi tó ti mú tí ò dáa. Ẹ gbà mí, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Bẹ̀rẹ̀ níbi tó bá wùn ọ́. Ó yá, mọ̀ mú jẹ, mọ̀ mú jẹ.
Màámi.
Ó yí.
Ó yí, ó yí o.
Ó káre. Ó já. Ó káre. Ayé tóbi títí ayé wọn ò lópin, awọ̀ràwọ̀ kan ò lè tọpinpin ayé tán. Nbámu lólà tó kàtẹ́wọ́ máa mówó abẹ ránṣẹ́. Èjì wáráwárá o, ẹ wá sọnù Kíkẹ́ lọmọ, látòní lọ. Ó káre.
Àṣẹ o, àṣẹ.
Ahéré ọmọ ayẹko, ọ̀gẹ̀dẹ̀rẹ́ ọmọ ayẹdò. Yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà lọ́rùn. Kó rọ̀ọ̀nù ẹ báyìí kọ́mọ́ bẹ̀rẹ̀ sí ní jáde. Bó ló ti rí?
Ó lọ, ó lọ, wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Àáfà, bí mo ṣe ń sọ, nínú ẹ̀ ti pọ̀ jù.
Ìyá wa,
Gbogbo ara báyìí ló ti ń dùn mí.
ìyẹn ọkọ yín náà,
Ah! Nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, á lù mí lù mí bí ìlú bara ni. Ó ti sún mi, gbogbo ara ló ń ro mí. Mo wá wò ó pé nǹkan tí mo wo kò ń ṣojú lásán. Torí mi kì í ṣe nǹkan kan fún un. Kò sí nǹkan kan tí mo ń ṣe fún un. Akọ̀dédé bínú àmà nà mí ni. Tó bá wá lù mí tán, ojú àwa ká. Á bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí kí n má bínú, iṣẹ́ èṣù ni, òun ò mọ̀ọ́mọ̀ ni.
ìyẹn ọkọ yín náà.
Bí mo ṣe gbogbo àtẹ̀mí náà kì í ṣọmọ kékeré. Mo fi pé kò ń ṣojú lásán, mo fi ní kí wọ́n bá yín àáfà kẹjọ kẹ ṣàánú mi kẹ má yẹ kí lé mi dàrú.
Yà ẹ mú kan nù. Yàlá, yàlá, yàlá. Ìyá wa, ní dídí àsìkò tí ọkọ yín máa ń lù yín yẹn, irú àwọn àkíyèsí wo lẹ máa ń rí, bóyá bí àpẹẹrẹ, bóyá bí kẹ́ ẹ sùn, kẹ́ ẹ máa lá àwọn àlá kan tí ò fẹ́ fi bẹ́ẹ̀ tààtàrà yé yín?
Kí n má parọ́ mọ́, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mò ń láwọn àlá kan tí ò fẹ́ yé mi rárá, kò yé mi.
Ẹ dẹ̀ ṣèrántí nínú ẹ̀ bóyá a lè rí kan tí ẹ lè rántí.
Mo máa ń rántí pé màá lálàá bóyá kí n rọ́kùnrin kan kí n rí tó tàpù mi, mo ṣáà máa ń láwọn àlá oríṣiríṣi ṣá.
Ẹ ìyá wa, ẹni ẹ máa ń rí ọkùnrin kan bí kò yẹ kó máa fọwọ́ kàn yín lára. Ṣé arákùnrin tẹ̀ ń ròyìn ó ní kan ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí? Torí pé ọkọ yẹn tó máa ń nà yín yẹn kì í ṣe pé ó ní dínà yín o. Ní àsìkò tí ẹ bá ti lálàá yẹn, ó máa ń fà òun fà tí ọkọ yín fi ń lù yín lùkulù yẹn. Àmọ́ tí ẹ bá lè ṣe nǹkan kan fún mi, ǹjẹ́ a lè rí arákùnrin yìí?
Arákùnrin o, arákùnrin tí mò ń rí inú àlá, mi ò lè rí, torí pé ìgbà tá a ṣe kékeré báyìí lèmi àti ẹ̀sìn ríra gbẹ̀yìn. Ẹ mọ àwọn ìfẹ́ ń kékeré tá a máa kọ̀ ṣèfẹ́ tá a máa ní anífẹ̀ẹ́ ara wa, ṣe nǹkan kan, a máa jọ máa kóra wa káàkiri. Lóòótọ́ anífẹ̀ẹ́ ara wa, òun ló yẹ kí n fẹ́ ń gbà yẹn. Àmọ́ lóhun ò kọ́, olúkálukú dẹ̀ ti rọra lọ́ ń lu ẹ̀. Mi ì lè sọ pé ibi báyìí ló wà. Nǹkan tó fi ń yọ fún mi lójú àlá gan kò yé mi.
Kó ní tó já sí pé ẹ lè wá rí.
Mi ì lè rí.
Ẹ ìyá wa, tí ẹ bá gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ, a máa wọlé àlọ́ fún odidi ọjọ́ 3. A máa wá ṣiṣẹ́ kan fún yín. Tí a bá wá parí iṣẹ́ yẹn fún yín tán, a wá gbé fún yín, ẹ máa fi wẹ̀, ẹ máa fi wọ́n àyíká lé. Ní orúkọ Ọlọ́run ọba tí ó wà lókè, mo nígbàgbọ́ pé ọkọ yín ò tún nà yín mọ́. Torí a fẹ́ yà àárín ìfẹ́ tó wà láàárín ẹni tí ẹ máa ń lálàá rí yẹn. Bó ṣe rí gangan nìyẹn.
Inú mi á dùn àfà.
Bẹ́ẹ̀ ni mo sọ fọkàn yín.
Inú mi á dùn o, torí lílù yìí pọ̀, ká má purọ́, lílù yìí pọ̀ o, ìjọ àfa ó sùn mi o.
Ẹ má ṣe.
Ah, kó lè má lọ kún kékeré o.
Ọlọ́run á fún wa ṣe lára ẹ̀ lè mọ́.
Ọ̀rẹ́, bí yóò rí nǹkan tí mo because àwọn kan wà náà tá a gbọ́dọ̀ máa bára wa. Àwọn di mélòó tó ti lọ lọ́dọ̀ mi báyìí. Èyí tí wọ́n tún sọ pé ẹlẹ́dẹ̀ ni tó ń bímọ kiri tí mo tún gbé wálé pẹ̀lú ọmọ tó tẹ̀ tó ti bí gan pé at least pé wálé yẹn orí ọmọ tó tún pọ̀ mọ́ wáyé lóyún látàárọ̀ dálẹ́ kò tiẹ̀ yé mi. Wọ́n á pè kí ló ń ṣẹlẹ̀? Ṣé ò ṣe pé mi gangan nìkan ṣe? Ó ti sú mi o, Ọlọ́run ó ti sú mi.
Òbí ọ̀rẹ́, ó ti gbọ́dọ̀ try pé fẹ́ àwọn ọmọ wa bọ́sì táwọn kàkà ní méní méjì àwọn tó ti fẹ́ sẹ́yìn kéré. Ká tó wá sọ pé ẹni tó wá fẹ́ láti sọ pé abiyamọ tó gbọ́ mi wálé pé àwọn nǹkan kan ò ṣe. Ṣé mo fáwọn rò pé wọ́n nìkan ṣe ṣá? Yes, ká tàwa sùn pé gbogbo àwọn tó fẹ́ tẹ́lẹ̀ nǹkan kan ṣe wọ́n tàbí ẹwọ́ ohun bí ẹwọ́ nìkan ṣe àbáwọn nìkan ṣe. Náà tó wá fẹ́ tó jà mọ̀ pé eléyìí ó ti bímọ káàkiri káàkiri, ó tún fẹ́ tọmọtọmọ táàmù ọmọ wà lára ẹ̀ wáyé tó wà lóyún fún wọn.
Wà rí medically, as a medical doctor, kò sí nǹkan kan tó ṣe mí tí wọ́n fúnra ẹ mọ̀. Mi ṣáà lè parọ́. Nǹkan ṣáà lè máa ṣe mí kí n ní kò ṣe mí.
Wáyé sọ bí wọ́n ṣe rí báyìí. Lọ́sọ̀ bẹ́ẹ̀ pé òun ṣọmọ Yorùbá, sọ bẹ́ẹ̀ pé bóyá àṣà àti ṣe òye ara. Ṣé ọ̀rọ̀ mẹ́díkà ló wà lẹ́sìn? Ẹ́ wọ́n àgbàgbé pé mo test mi, mo lọ sí test medically, mo wà okay no. Bẹ́ẹ̀ kọ́, ó tún máa dọ́gbọ́n sí ni. Yorùbá, ọmọ Yorùbá nìyẹn náà, ọ̀dọ̀ ṣọmọ kékeré mọ́. Bójá fà ló mọ ni, súnmọ́ àfà, yẹ pásítọ̀ ni, súnmọ́, lẹ́yìn àwọn oníṣẹ̀ṣe ni, súnmọ́ kọ́ kọ́ bẹ́ẹ̀ ṣe everything káwọn tó ní ẹ́fẹ̀sì náà.
Wo, èmi ò máa believe nínú kí èèyàn máa tójú bọlé ẹran lóru because nǹkan tí ò ṣe ẹ náà máa lọ ṣe ẹ kó gbórí fífọ́ lọ, wọ́n á mú nínú, wọ́n á fi gọ́ọ̀mù ẹ̀, wọ́n á mẹ́dọ̀ dídùn, wọ́n á fèsì, wọ́n á bẹ̀ẹ̀ sí tán ẹ̀. Jọ nínú ayé tàwa yìí, ta ni ológun ìdílé? Wọ́n lè ní ìyá ìyọkọ̀ ló ń ṣe, wọ́n á máa yẹ kí wọ́n máa bẹ ẹni tí ó yẹ kó bá jàjà, wọ́n á ní àgbà kan lè ta ló ní arúgbó lẹ́yìn family.
Láìkẹ́ tó ọ̀rẹ́ yé mi. Lóòótọ́ oríṣi àwọn pípẹ́ yìí ló wà lóòótọ́. Ẹlòmíì tó wà gbá pé ó bá wàhálà pé orí fọ́ ẹ dọ́dọ̀ wọn, ìṣòro ẹsẹ̀ dùn ẹ̀rọ ẹ̀ trace àwọn àfihàn jẹun.
Wọ́n á tún lọ áàdì mọ́ nǹkan tó ń ṣe olúwẹ̀.
Àmọ́ àwọn bẹ́ẹ̀ lọ́n kọ́ àti pé confirm ni wọ́n. Bẹ́ẹ̀ àwọn afákan pé Ọlọ́run fi rán wọn ni. Pásítọ̀ kan pé Ọlọ́run pè wọ́n ni. Bẹ́ẹ̀ náà àwọn Ọlọ́run pé ṣé èyí wò dáadáa tó wọn kì í ṣe báyìí ṣe báyìí. Bọ́sì kí nǹkan lóòótọ́ máa pẹ́ lóòótọ́ náà ló sọ. Àmọ́ èmi ní èèyàn kan tí mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ ló yẹ pé iṣẹ́ ìṣú ọ̀gàn confirm ni, kò ṣe àtẹnujẹ, kò ṣe oúnjẹkújẹ. Tó wá ṣiṣẹ́ fún ẹ tàbí confirm tó ṣe fún ẹ. Tó bá máa gbé akínmọ̀ lọ síbẹ̀ kátẹ̀ ò ṣàyẹ̀wò káwọ́ ọkọ̀ tí káwọn tó máa bá dé. Bí wọ́n ṣe ń lọ yìí, mi ò kójú lásán mọ́. Tó wá ní pé àwọn lọ́bọ̀ ká jáde sí àti nǹkan sí mọ́. Ṣé bó ti wà bó ìjẹ́ ń sìn?
Okay. No problem.
Ẹni tó bímọ ní ìjọ 20 kìíní gangan kò tí jẹun ọmọ, ó tọ́ tó yẹ kú ni. Káwọn tó wá gbọ́n 50.
Àwọn yẹ pé wọ́n ló sọ, no problem. Try.
Because bí wọ́n bá rí báyìí, mi ò rò pé tí wọ́n máa jókòó tẹ̀lé wọn ọwọ́ yẹpẹrẹ mú ni.
Yes, èmi gan jàre. Ó sùn mí jàre. Ó sùn mí, mi lè parọ́ fún ó sùn mí. Ó sùn mí.
Bàbá, ìjọba pẹ̀lú sá, àti fọlọ́, àlàáfíà gbogbo wa, àmì àmì àṣẹ bàbá.
Kújọ mẹ́ta. Ìdílé ńkọ́? Ìyàwó rẹ tó wọn mọ́ rẹ. Àlàáfíà túbọ̀ máa jẹ́ o.
Ẹ sà, ọ̀rẹ́ mi ni mo wá bá yín. Lóòótọ́ kò believe nínú pé à ń tọ́jú bọ̀lé àbá jáde ó ti àwọn ẹni ìjọba mẹ́ta yẹn wọ́n ṣẹlẹ̀ sí tí fún mi pé ah kò lè jẹ́ lásán, á ní láti jáde. Wọ́n á ní ah àwọn ikùn yẹn náà máa gbá àwọn èmi náà yẹn kàn tó kí wọn lè ń fẹ̀yìntì wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní wàá sọ báyìí gẹ́lẹ́ ló máa rí ìdí nìyẹn wá sí ibà.
Ṣé o rí iná? Ogun yìí kò jẹ. Ewé ẹ̀ òun rè kú kan.
Ṣé mi sọ wáyé.
Ilé ikú òun rẹ̀ tó ń jẹ́ wàrùn. Ẹ kó o bá wa gangan.
Ẹ ṣé bàbá, mo like ibi tẹ́ ti bá òun sọ̀rọ̀ ẹ. Ẹníyàwó ńkọ́, ọmọ ńkọ́? Bẹ́ẹ̀ máa ń kémi náà nìyẹn, mo kàn máa ń dáhùn pé wọ́n wà náà ni o, kò sọmọ kankan. Kójú gbà mí máa ti bímọ láì ṣe pé mi ò lè ṣe medically, mo dẹ̀ wá òkè. Kò sí test náà tá à ń sọ̀rọ̀ lọ́rọ̀ olóyìnbó dé tí mi ti ṣe. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tó ṣe mí. Ṣùgbọ́n mo fẹ́ obìnrin tó pọ̀. Kò dẹ̀ ṣe pé mi lè ṣe, ṣùgbọ́n mo láàárín. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kó àpò wọn.
Àtẹ̀lé ọwọ́ rẹ dà, ọwọ́ àlàáfíà rẹ. Ọwọ́ àlàáfíà.
Tẹ́jú kò kó má wo ẹ̀nà ajá bá wá òun ajá ń bá lọ o. Bẹ́ẹ̀ bá wọ́n gbó ẹ̀yà gbóhùn ẹlẹ́yẹ, àwọn ẹlẹ́yẹ akàṣì àdára wọn mọ̀ àwọn ẹlẹ́yẹ.
Ṣẹ́rí ibi àwílàdé yìí o. Ṣẹ́rí inú ilé yìí, gbogbo nǹkan tójú bá rí báyìí, òun kọ́ lẹ́nu máa ń sọ. Àgàgà ìwọ ẹlẹ́nu ṣọ̀tì ṣọ̀tì yìí.
Akaina.
Gbogbo nǹkan tójú bá rí báyìí kọ́ lẹ́nu máa ń sọ o. Ṣé ẹ gbọ́? Ẹnu ṣù, ẹ jẹ́ ká lọ.
Ẹ tẹ dúró, ẹ tẹ dúró, ẹ tẹ dúró. Demilade wá, Demilade wá.
À ń bọ̀, à ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Demilade, sórí látìgbà tí a ti wọnú ìlú yìí, àwọn nǹkan tó ti ṣe, ṣe ni inú mi kàn dùn, like ó jẹ́ bí ìwúrí fún mi. Mi ní parọ́ fún mi. Ṣé wàá mọ̀ kan, táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́gbà, tó bá máa bí ọmọ 20, mo ṣèlérí pé èmi ló máa bí fún. Ṣé wàá rí, tí ò bá bímọ fún mi, ó já sí pé mi ò ní lọ́mọ láyé mọ́. Má rẹ́rìn náà.
Ó fọ́ ni. Kí ló tún sọ báyìí? Kí ni nǹkan tó ń sọ?
Nǹkan tí màá ṣe nìyẹn.
Owó jẹ́ ká lọ jàre.
Orí náà, orí náà, dédé ń ṣọ̀rẹ́ rẹ yìí. Òun rè fa ń wà lẹ́yìí o, ọwọ́ ara rẹ̀ òun rè fífa ń wà lẹ́yìí o. Ọmọbìnrin yóò ṣàdéhùn fún yìí, orí náà ibi ẹ ti ṣàdéhùn, orí ló ṣá wà, orí ló ṣá wà, àṣẹ pàápàá ó ti gùn ní ẹjọ́ yóò mú ṣàdéhùn fún yẹn. Ọ̀nà àbáyọ kan yóò ní òun rè pé kó wọ́n ọmọbìnrin yẹn lọ o.
Ọ̀rẹ́ ta ni sọ, ta ni gẹ́gẹ́ sọ pa ẹ̀?
Kò lè yí ẹ. Ọmọ ẹ àjọ lọ secondary school, mi ò mọ bó ṣe lè rìn, mi ò mọ bí tí mo lè wá sí o.
Ẹ bàbá sọ pé mo ti fi lọ́kàn balẹ̀ pé tó wá dé ìbáyìí ọ̀rẹ́ máa níyànjú.
Bá wa.
Ó ní òun rè ọmọbìnrin yẹn mọ́, kí ni nǹkan tó lè bá wa ṣe sí?
Ṣé rí náà bí bá wí yín pé náà ń jó lórí omi, ẹ pé kí n lọ bẹ́rù rẹ wá. Ọ̀nà àbáyọ kan yóò wà, òun rè pé kó wọ́n ọmọ yẹn lọ o. Bó bá wà lọ, á kí pé wọ́n ọmọ o. Bẹ́ẹ̀ bá kò ń bí, bẹ́ẹ̀ bá gbàgbọ́ mi lọ, wọ́n máa jẹ, òun rọ̀ máa gbà lọ́wọ́ yín o. Wọ́n máa jẹ, ọ̀nà àbáyọ kan yóò ní òun rè yẹn o.
Tí máa wá sí pọ̀.
Búṣẹ́.
Irú wàhálà wo máa kóra mi sí báyìí? Òun fi ìbàjẹ́ ṣayọ̀, mo rò pé mò ń ṣe nǹkan rẹ̀, mò ń jayé. Ẹ̀rọ ayé mi báyìí. Ọmọ yẹn lè nífẹ̀ẹ́ mi. Wọ́n á fi ọmọ tó yẹ kí n fẹ́ fi ṣayọ̀.
Ìwọ nìkan obìnrin méje, ìwọ nìkan obìnrin mẹ́jọ. Mo lè fòyí, mo lè fò tọ̀hún làkèrè fi ṣẹ́ nìtàn o. Díẹ̀díẹ̀ rọra ṣe. Díẹ̀díẹ̀ máa rọra ṣe yéyéyé díẹ̀díẹ̀ máa.
Owó sì dá mi dúró látàrí, kí ló ṣẹlẹ̀?
Má bínú jàre. Sáré bẹ́ẹ̀ get novel kan.
I can't marry a virgin.
Yes.
Uh-uh.
Mo ti ní sùúrù fún ẹ tó. I cannot marry a virgin.
Ó ti ń sọ fún mi gan.
Of course.
Ṣé mi ò wá ní lọ́mọ láyé ni? Wọ́n dẹ̀ sọ tó, mi ò gbọ́ ni. Ibo ni wọ́n á fẹ́ wá Démiládé sí báyìí? Bóyá ó wà láyé, bóyá ó wà lùyìí, bóyá ó wà lókè òkun ni, mi ò mọ̀. Ọdún wo sọ́dún wo?
Oh, bóyá kí n lọ sórí platform student wa. Àwọn ọ̀rẹ́ tó bá wà ń bẹ̀, ó yẹ kán lè mọ contact ẹ̀.
Ṣé o rí iná? Bí n bá parí iṣẹ́ sínú mi ìtàn tó wọ́n ṣẹ́ yìí, wàá gbé lọ àkìtàn. Ọmọbìnrin yẹn, a máa fi wẹ̀rí ẹ̀ fún ẹ, wàá má súre. A máa wẹ̀rí ẹ, wàá má súre. Ògùn bá ṣẹ́.
Kórí mi máa gbàbọ̀dé, kẹ̀dá mi máa gbàbọ̀dé mọ́ o. Wẹ́rí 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 mi o. Wẹ́rí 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 mi o. Kórí mi máa gbàbọ̀dé wẹ́rí mi o. Kíṣẹ́ mi máa gbàbọ̀dé o. Káyé mi máa gbàbọ̀dé mọ́ o. Kógun dákẹ́jẹ́, kíjì dá wọ́rọ́wọ́. Ò bá wẹ̀rí mi láwẹ̀nù wẹ̀rí mi o. Wẹ̀rí mi láwẹ̀yẹ, wẹ̀dàmú láwẹ̀nù dàbọ̀. Wẹ̀rí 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 mi o. Wẹ̀rí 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 mi o. Orí mi má gbàbọ̀dé wẹ̀rí mi o. Tèmiládé. Ká máa ṣọ́ra ṣe.
Can you imagine?
Ló ń ṣẹlẹ̀ o.
Ìwọ ṣe mi ṣayá rẹ. After kí gbogbo family kan ti bestow rẹ kò mí, kan yín kì í sú ọ lópó.
Ṣùgbọ́n tí ó dá ó dá kò lóko méjì kò dá ló jẹ́.
Ọ̀yá ya lúgọ síbi. Ọmọ mi fi style style, ọmọ mi fi gbọ́kùnrin ọ̀nù ilé. Lulẹ̀ ẹ̀gbọ́n mi. Ah, right mi mo mi fight yìí fún. Èyí ṣe pé mo kàn mí ṣe gànàgànà lásán. N kó bá jẹ́ kọ́ ọ̀nìyàn lọ̀yàn já kó o. Kò bá mọ̀, ọmọ ẹgbọ́kùnrin ìwọ aṣílẹ̀ ẹ̀gbọ́n tèmi.
Èmi.
Àfọ́níkà rọ̀ràn.
Èmi ń gbé ọkùnrin wá sínú ilé ẹ̀gbọ́n yín. Kò máa sírú ìwọ̀sí téèyàn máa wá ní rí tán báyìí o. Ẹ́ èmi tó jẹ́ pé eléyìí gbà mí kó lọ́la tó dé ni mò ń ṣe. Bọ́mọ mi ṣe máa ṣoríire, bó ṣe máa yàn tó máa yanjú, ìyẹn lèmi ń bá kà. Bó mo ti ráyè gbogbo ranù tẹ̀ ń sọ yẹn. Èmi Ọlọ́run ò ní jẹ́.
Ṣé o ti rí ibi kọ́ ọ ti kó náà bẹ́ẹ̀? Nígbò mi sọ fún ọ pé ká jẹ́ kí ìyẹn ọmọ rẹ kan jẹ́ miss together. Àyí kan jẹ́ miss up. Àpòpọ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Kọ́mọ rẹ kó jẹ́ ọmọ tèmi, èyí kó kú ti jẹ́ ọmọ ẹ̀gbọ́n mi tẹ́lẹ̀. Kí ọmọ tèmi kó jẹ́ tiẹ̀, ṣé á ní training ni ọ up together. Òun kí mo mi ń ṣàlàyé kú ọ̀rẹ́ ni.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ ò kò mórí dóko rárá.
Ṣé you understand rẹ?
Ṣé ó dìgbà tí ẹ bá ṣú mi lópó kẹ́ tó lè tọ́jú ọmọ ẹ̀gbọ́n yín tó jẹ́ pé ẹ̀jẹ̀ yín ni? Ṣe bọ́ ní tẹ́dí ẹ bá kú a kì í dẹ̀yìn ẹ̀nu ni.
Ah, òwe burúkú rẹ ni o. Iye Yorùbá náà lọ́pọlọ, àwọn redefine rẹ, nǹkó yẹ kó bá kẹ̀lẹ̀ jẹ́ nínú rẹ̀ jàre. Ọgbọ̀n àìmọye adìyẹ kó ti kú kó jẹ́ pé gbàgbà bọ ẹyin rẹ̀ bẹ́ẹ̀ òbu ní gbogbo ni wọn dànù nígbẹ̀yìn ni. Ó jẹ́ àfẹlẹ́yìn sílẹ̀ o, kò jẹ́ àfàdìyẹ sọ́yìn ọ̀tọ̀ sọ́rí ọ̀sẹ̀ kékeré kan lẹ́ẹ̀kan ni kó ẹjọ́ ìmáìdì mi. Ìwé ìtorí bíútì rẹ kàbọ̀ kò lọ́lọ́wọ́.
Kí ni? Ẹ má fọwọ́ kọ́ mi ó jàre. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Mo pọ́n yín lé o. Mo pọ́n yín lé, mo dẹ̀ fọwọ́ tí yín wọ̀ yín. Mo fọwọ́ yín wọ̀ yín o. Ẹ fi ọwọ́ tí tèmi wọ̀ mí.
Ọlọ́wọ̀ ni.
Ṣé ní gbogbo pálapàla tẹ̀ ẹ bá mi dánwò yìí? Èmi ò fẹ́ o. Mi ò fẹ́ o. Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta.
Sọ́rí gbogbo nǹkan ọ̀fẹ́ sọ náà ni mo mi fi style style understand rẹ̀. Ah, sọ́rí mí ní ẹ pọ̀rọ̀ ọmọbìnrin ni ọ̀rẹ́.
Yé! Ẹ yàgò jáde! Ẹ fi mí lẹ̀!
Báwo ni? Ṣàlàáfíà ni? Pẹ̀lẹ́. Ìwọ náà là ń fọgbọ́n lórí láti ẹ̀kọ́. Ó ti wá dà báyìí. Inú mi dùn pé mo ti bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ ti gbọ́, ẹ dẹ̀ ti gbà. Àmọ́ o, ṣé ẹ ti bá àwọn òbí yín sọ̀rọ̀? Torí mi ní fẹ́ kí wọ́n á mú yín lọ tán, kí wọ́n máa ní Sisi Èkó kó àwọn ọmọ àwọn lọ ṣe gbá, ó kó àwọn ọmọ àwọn lọ ṣe báyìí o. Jẹ́jẹ́ mi mo jókòó, mi ìfẹ́ wàhálà o. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? So kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ wò, ẹ Sisi Èkó, ṣe rí bí mi ṣe wà báyìí? Ẹ̀kọ́ tẹ́lẹ̀ ìlú ti sú mi, àwọn òbí mi ọmọ àwa mi kẹ́ wọ́n lè wá mi. Látòyè ọdún bíi 4 tẹ́tí wọ́n á kó àwọn ọmọ ló ti wù mí kí n tẹ̀lé yín, àmọ́ ẹ̀ kó wa, àwọn onísì tẹ́tí wá kó wa, inú mi dùn, àwọn náà máa sọ gé.
Inú tiẹ̀ ló sọ yẹn o, ò dénú àwọn tó kù ẹ o.
Ṣe rí
Sisi Èkó, ọkàn wa náà ló ti sọ yẹn. Nǹkan tó ti wá ṣẹlẹ̀ ni pé ṣe ọdún bíi 3 ni mo ti ń wá pé màá tẹ̀lé yín lọ́jọ́ kọjọ́. Mo dúpẹ́ pọ́pọ̀ mi lénìí. Inú mi dùn gan.
Ẹ gbé gbogbo ẹnu yín sànjọ. Ṣé ilẹ̀ mọ̀ ṣé ìmọ̀gbà tí Sisi Èkó dé ni? Àṣé ẹ mú rírá èèyàn mi èèyàn o. Ṣé mi kọ́ ni mo wá pè tí mo sọ fún yín pé Sisi Èkó ti dé o, kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ wá bá wọn o? Ẹ wá ṣe àgbàgbà sí nígbà tẹ́ pé ẹ̀yin lẹ mọ̀gbà tí wọ́n dé. Ìṣòro ta ni?
Mo èmi jẹ́ gbẹ̀ ni.
Ìṣòro ta ni?
Mo ju ẹ lọ́wọ́ Wọ́n máa
Wọ́n máa fọ́ sókè gbà wọ́n.
Kí ló ṣe é bẹ́ẹ̀ ẹ̀ tẹ̀bí ọ̀dẹ̀.
Máa jẹ́ kó mọ̀ pé Fìrìgbò sílẹ̀kùn o.
Wọ́n lè bẹ́ mọ́ mi bí ọ̀bọ.
Mo mà dáràn báyìí o.
Wọ́n pẹ́ kọ́ mọ́lẹ̀, wọ́n máa kú mọ́lẹ̀ ni o.
Kókó ṣìlọ kókó fọ́kì dànù.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Mo láìkẹ́, mo rí pa ṣa ni yín, ẹnu yín mú. Bínú kẹ̀.
Bó ṣe máa ń ṣe nù, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni tí kò máa ń dà láàmú.
Tèmi ni pé tẹ bá ti débi tẹ́ ń lọ, kẹ́ fa ṣa àtàríwó yín, kẹ́ fi pawó fèmí. Kéwé kẹ́ máa lọ kúrò ariwo bí wèrè lọ́hùn-ún, owó ní kókó tèmi o, ṣó ti yé yín? Ẹ lọ dágbére ńlé, kẹ́ lọ gbé ẹrù yín, à á pàdé níbi tí mo sọ. Ṣẹ gbọ́, ẹ má pẹ́ o.
Ẹ ṣe wà.
Olórí ìlú ọmọ. Lórí màálù ẹ̀ lọ́wọ́. Ẹni bó ṣe kú mọ́lẹ̀ nínú ọ. Kí ló ṣe wọ́n báyìí lọ́sọ̀rọ̀?
Wọ́n ní mi ò ṣe. Ọkọ kíni? Ọlọ́run ò ní jẹ́. Orí mi ò jẹ́. Fi mí lẹ̀. Wọ́n ní mi ò ṣe. Ọ̀rọ̀ ọmọ abẹ ni. Fi mí sílẹ̀, wọ́n ní mi ò ṣe.
Olórí ẹbí kò ní dáa fún yín. Olórí burúkú ni yín.
Ó máa pa mí.
Àgbàyà ni yín.
Má pa o. Má pa o. Yé! Dúró, ó ti pààyàn. Mo gbé. Ah! Mo kẹ́ràn. Olórí ẹbí. Olórí ẹbí. Olórí ẹbí. Wá ń bì, má fẹ̀mí nìkan lẹ̀, má fẹ̀mí nìkan lẹ̀. Olórí ẹbí, ó dà mọ́, ó yá, má bínú, wá ṣubú lóko. Àánú máa bọ̀, ó dà máa bọ̀, ó yá, má bínú, má bọ̀. Olórí ẹbí. Ah! Ayé mi o! Tèmi ti padà ta, ọmọ yìí dẹ̀ ti fi mí lẹ̀. Kí ni mo fẹ́ ṣe? Olórí ẹbí, ó dà, má bínú, ọmọ tó ṣẹlẹ̀, wá ṣubú lóko máa bọ̀. Olórí ẹbí, olórí ẹbí. Ah! Ayé mi o, mo ti dárò.
Kí ló ṣẹlẹ̀ ló pè mí bẹ́ẹ̀ ni? O ẹ ti pa. Kí n má sọ kí ni ẹ ti pa, ó ti kú, kò mí mọ́, ó ti kú. Àfìgbà tí nǹkan tí bàbá mọ̀ ń jẹ pa bàbá, bàbá ti kú, bàbá ń lọ. Kí ló pariwo, ó ti kú. Báwo lẹ ṣe ṣe, kí lẹ ṣe fún, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe é?
Mo wà ń bíbà, mo jókòó, ó wọlé wá bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ ṣe sọ̀rọ̀ tán, ó yí ìṣẹ́ padà, ó fi máa lọ ló bá yọ̀.
Ó yọ̀ ṣubú láìsí ní balùwẹ̀. Ẹ ti pa bàbá, bàbá ti kú. Kí lẹ fẹ́ ṣe?
Búkì, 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 kí ló ṣe tó jábọ̀ mọ́tò lẹ́nu?
Ọlọ́run má máa jarógun alákòóbá
Àmì o.
Ẹ máa gbà mí kẹ́.
Wò ó, wojú mi dáadáa, wojú mi dáadáa bí mo ṣe sọ fún ẹ. Tí kọ́kọ́ bá ṣe olórí ẹbí, wọ́n á bẹ ẹ sunkún, wọ́n á bẹ ẹ ké. Jọ, kí ló wà lára ẹ tó fẹ́ ṣọ ẹ lóko tó ń ké fún náà? Ẹ ò ní làákàyè o, ọwọ́ àná fẹ́ ṣọ ẹ lóko, inú ẹ wá ń bàjẹ́. Ìwọ tó yẹ kó gbàlù kó máa jó. Tí kọ́kọ́ bá ṣe olórí ẹbí, wàá gbà.
Ẹ wò ó.
Wàá gbà.
Ẹ wò ó, ẹ wò ó, kí tiẹ̀ lójú òrírí.
Èmi ò mọ̀ ọ́.
Kí lójú òrírí nílé ayé? Ẹ wá ti torí kọ́fẹ́sì yìí ló pọ̀, ẹ̀ lagi mọ́rin olórí ẹbí, ẹ lagi mọ́wọ́ lórí torí kọ́fẹ́sì yìí ló pọ̀. Ẹ wò ó, ká ní bàbá tó bí èmi ò súyà mi ló pọ̀, báwo náà ṣe fẹ́ fi finance?
O ti gbọ́ nínú ìtàn.
Wọ́n bí finance.
O ti gbọ́ nínú ìtàn. Òun ló ti gbọ́ yẹn, kò jẹ́ tuntun nídìílé tiwa o. Opó ṣúṣú báyìí kò jẹ́ kankan nídìílé tiwa. Ṣó ti yẹ? Ṣó wá rí tó lórí ẹbí tó wá kúrò níbi tó wà yẹn, máa ṣe padà ṣu ẹ o. Àdúrà ni kò kún sí o, àdúrà ni kò kún fún o. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá gbà àwọn ẹbí abẹ ẹ̀kẹ́ nǹkan á ṣe é, aṣọ ọmọ olórí burúkú tó bí yẹn náà. Egbére, ṣé wọn náà lọ dá ni? Ṣọdá tó yẹn ni? Ṣọdá tó yẹn? Wo, àsìkò ọ̀rọ̀ òtí tó, lásìkò rẹ bá máa tó báyìí, Yà lọ máa kúnlẹ̀ kó máa gbàdúrà o. Ìwọ ìkà, ìwọ rádaràda yìí, ìwọ náà dà, ìwọ tó yẹ kó máa gbàlù kó máa jókòó fẹ́ ṣú ẹ lópó. Àwọn bàbá ti wá, wọ́n ṣú wọn lópó ní tó fi fẹ́ ìyá wa. Kò jẹ́ tuntun, kò jẹ́ bàbàrà. Wo àsìkò tó jẹ́ ká lọ.
Ọmọ akéwọ́n gbà ló lọ́mọ ẹbí olórí ẹbí.
Wàá gbélé gbọ́, wàá gbélé gbọ́.
Máa lọ.
Ẹ ṣe sọ.
Ọmọ ìdù, ìgbà wo ni bàbá àwọn ọmọ ẹ kú gangan?
Doctor, eléyìí ò tí ì lọ́kọ.
Question ni mò ń béèrè lọ́wọ́ ẹ o. Eléyìí ò tí ì lọ́kọ.
Eléyìí ò ń ṣàbíamọ sísí ni. Sísí eléyìí.
Kò ibi mọ bóyá wà ẹ́. Òun ló dára nù ní gbogbo ẹ ti sọ kalẹ̀ yìí.
Ìwọ náà mọ ibi tó ti wà, bó ṣe wà yìí, tá a bá pákéjì ẹ̀ tán báyìí, ìwọ kò ní believe ẹ̀. Ìwọ náà tọ́nù jáde wèrè wẹ̀yìn wà, iwájú náà dáa, future ẹ̀ bright.
Ò bá ti ṣe nǹkan tó dáa fún mi báyìí, ìgbà tó ti ń bọ̀ bí ò bá ti jẹ́ kó rìn ní hòhò, so màá lè rí gbogbo nǹkan tó ń sọ ẹ̀. Torí èmi ti fojú bọ́ṣọ lára ẹ̀ bó ṣe wà yìí. Gbogbo tó wà lára ẹ̀ mo ti rí. Ìkan dẹ̀ gùn jù kan lọ lọ́wọ́ òkè, ṣé bó ni mò ń wò yìí? Right àbí left yóò gùn jù kan lọ. So I don't know, mi mọ tó ṣe ṣe báyìí sísè Èkó, mi mọ tó ń ṣe.
Ṣe orílẹ̀ ayé ẹ̀ lóde? Mo máa ń sọ fún yín, packaging lè need. Iwájú yẹn kò ti gbé sókè, ìtẹ̀yìn yẹn náà kò ti package ẹ̀dá sórí tó yẹ kó ti ṣoríire báyìí, tó yẹ kó ti tà ẹ̀ o ò tún wọ́n gbá. Problem wọn nìyẹn o, kò sí nǹkan tó kàn mí. I am here for business, strictly business. Kì í ṣe business mi kì í dẹ̀ gbowó mi, wọ́n ló mọ̀.
Problem gbogbo yín nìyẹn. Èwo ni wọ́n sọ fún pé kó pákéjì ara ẹ̀ dáadáa gbà tó bọ̀ nbí tó wá débi tí mo rí pákéjì yẹn lára wọn, sọ fún mi.
Ah, doctor,
Ṣé lè tó gbá yíyẹ bí ìyá arúgbó ọjọ́ yìí ó ní, àbí lè tó ń gbọ̀n bí adìyẹ tó kó sómi, àbí kindergarten, teenager?
doctor, bí gbogbo wọn ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ọmọ tó dáa ni wọ́n. Mo tí mo gbọ́ tó sọ gbẹ̀yìn nìyẹn o. Kò sí problem, gẹ́gẹ́ bí wọ́n fún ara ẹ ṣe mọ̀ pé wọ́n máa go through test kó tó di pọ́n bẹ̀rẹ̀.
Definitely.
Ó ti mọ̀ yẹn tẹ́lẹ̀. Yẹmi, kó wọn lọ bá àwọn boys lókè bó fún yín ní 20 minutes kẹ́ tètè get back sí mi nísinsìnyí. Bóyá, ok. Nìkẹ́ni. Ẹnì sọ lókè fún test jọ. Kí ló ṣe lè tó ń gbọ̀n? Ṣé lè yóò ṣe menstruation báyìí?
Ẹ wo, good luck to you o, problem yìí nìyẹn o, ìtọ́ba ti deny ní ọ̀run rẹ ní owó tèmi lèmi wá gbà bí o.
Ó kọjá good luck Jonathan fún bàbá yín. Wọ́n máa gún àwọn àtìyá wọn jáde síta ni.
Ẹ doctor, virgin wà nù wọn, ẹni tí wọn ò tí ì bá ní nǹkan kan rí.
Sisi Èkó, òun fọ́ọ̀mù gan.
Báwo?
Mo sọ fún ẹ, mo ní mo nídìí àwọn ọmọ tó wà òkè gan. Ó ló ń ká àwọn ọmọ tó wà lọ́wọ́ ọdún, ó ló ń kó wọn wá fún mi. Kí ni mo fẹ́ fáwọn eléyìí ṣe?
Àwọn tó wà òkè náà wọ́n ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí.
Mo máa dúró owó tí màá ná lórí àwọn eléyìí kó tó di pé gbogbo wọ́n wà lójú ọwọ́.
Wọ́n bá bẹ̀rẹ̀ ṣe ń sìn kankan máa wò ó gbogbo ẹ̀, àwọn arúgbó gan ṣì ń package àló ló ṣì làwọn eléyìí, wọn ò já tán ni.
Olórí burúkú tó dúró ń bí ìṣòkòtò tó wọ̀ sí ìjà tó mẹ́rin. Wọ́n máa àwọn bọ́ìsì mi àti ẹ̀fín nǹkan jà.
Ló ṣì ní wọ́n jàre.
Ọ̀gbẹ́ni, kí ló fẹ́ mu?
Àwa gan ṣì ń package àwọn wèrè, wọ́n wọṣọ bí wèrè.
Kò sóhun tó lọ títí, kò sóhun tó lọ títí o. Fúngbà díẹ̀ ní ohun gbogbo tá a wáyé wá ṣe. Kò sóhun tó lọ títí sẹ́, kò sóhun tó lọ títí o. Fúngbà díẹ̀ ní ohun gbogbo tá a wáyé wá ṣe.
Yẹmí, mi ń gbọ́ ẹ̀ wá fún ọ, báwo ni?
Okay, sir. According to bá ṣe ṣiṣẹ́ wọn, so ẹni tó ṣiṣẹ́ lady yìí, ó score 50%.
Okay.
So ìyá Alúkú, òun score 15.
Mo kú o. Ha.
Oh, okay, mi gbọ́.
So lady yìí try, ó score 70%.
Wow. Eléyìí tó ń gbọ̀ bẹ́ẹ̀ ni wípé kò ṣe rí yẹn àbí?
Bẹ́ẹ̀ni, plus virgin, sir.
Virgin wò ṣe bí n tó pè fẹ́yìn nìyẹn. Ẹ̀gbọ́n kan lóyìn ń sunkún yìí. Kò sunkún yìí, gbádùn ẹ̀ ní wèrè.
Last lady, òun score 60%.
60. That's good. Sisi Èkó. Mo mọ̀ bóyá o ti gbàgbé ni o. Ọ̀gá ni master lọ́jọ́kọjọ́. Kò yí ẹ, kò dìgbà tí n bá ṣẹ̀ṣẹ̀ sábàlẹ̀ obìnrin kí n tó mọ level tó wà. Bí sọ̀rọ̀ wèrè ọmọ ẹ̀ fún ẹ nígbà tó mú débi.
Tí bá bóbìnrin lọ́ọ̀kan máa ti fojú bọ́ aṣọ lára ẹ̀, mi mọ colour bra ẹ̀, mi mọ máa mọ size bra tó ń lò. Èmi sọ fún ẹ pé wèrè yóò lè perform dáadáa. Ó ti gbọ́ 15/100. Ayé eléyìí ti bàjẹ́, òun ló dẹ̀ sọ fẹ́mi pé striker ni. Sísí Èkó nǹkan mà ti ṣe ẹ̀.
Nínú òní jẹ́, mò ń ṣe lórí àwọn ilé.
Ó mà ti kànkan. Eléyìí ló pè ní striker ẹ̀ o. Ṣó ti yẹ ẹ̀ sìn? Bọ́ kò sí problem, ó máa kó wọn padà lọ sílé, ó máa lọ train wọn dáadáa. Wọ́n ní láti jẹ training yẹn gan. Because irú wèrè tó ní 15 yìí ń sìn, ó dẹ̀ lè ní luck lọ́dọ̀ ẹlòmíì kó lọ jẹ́ pé wúú ìwà láàárín ìṣẹ́jú kan òun náà ti lọ wẹ́ lọ́dọ̀ irú èèyàn yẹn, champion ni. Bọ̀ tó bá jẹ́ pọ́dọ̀ àwọn tó sán egun, mi ìfẹ́ dárúkọ, ọ̀dọ̀ àwọn tó sán egun gidi ni ó ní wèrè há sí lọ́dọ̀. Ṣé wọn kó má dàbẹ́ ní pé tírélà gorí ọ̀kadà ni tí ẹ̀rún rárá wọ́n máa fà jáde ń bẹ̀. So tírénì yẹn ní ìdí gangan tó bá kó wọn délé. Pẹ̀lẹ́.
Èmi náà mọ̀ tẹ́lẹ̀ pé lórí ibú ni ẹ, pé lóṣì ni ẹ.
Okay.
Jọ dúró, ṣé àwọn organizers àtàwọn tó ń ro oko ni òun bá lò pọ̀ papọ̀ ni? Ayé ẹ̀ ti bàjẹ́ o. Kò tí ẹ̀kan mi náà wò, doctor.
Nígbà ẹ̀.
Láàárín àwọn mẹ́rin, 50, 70, 60 is a great deal. Ṣé ilé
Ẹ bọ̀ striker ẹ̀ gangan lélẹ̀ tó ta fún mi, owó ẹ̀ ni máa fi jọ́ọ̀jì gbogbo percentage àwọn tó kù.
torí kí ni?
O gbọ́ mi, mo sọ fún ẹ, mo ní 200 ló wà lórí òun.
Bóyá nǹkan tí mò ń mú ni.
Ẹ kó ṣe kẹ́lẹ́ kó wọ́n tó kọ́ ẹ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Irú story wo nìyẹn?
Wọ́n ìyàwó èmi kẹ́kẹ́.
O 70% ló ń bọ̀ o. Ọmọ àgbà àlùbáríkà ni wọ́n ti ẹ̀. Dókítà, a máa ríra wa.
Ṣé o ń ṣe nǹkan oṣù ni?
Kí ló rí?
Mo ní ṣé o ń ṣe nǹkan oṣù?
Mo ní kí ló rí?
Ó kánjú ju bó ṣe yẹ lọ nínú iṣẹ́ olókè ká tẹ́ fẹ́fẹ́.
Kò sáyè ẹ̀ lẹ́nu.
Onírà.
Èwo ni wọ́n mú wọn? Sọ̀rọ̀ pé wọ́n mú wọn. Èwo ló mú wọn? Kindergarten ni sir.
Mọ́mì, Bùkọ́lá ò sí lọ́dọ̀ mi. Kódà gan, òun mò ń dúró dè. Ó ní tóun bá ti fọṣọ tóun máa yọjú sí mi. Mi jẹ́ tí ì rí.
Àbírú kí ni mo kò yí o? Ọmọ yìí wá dà báyìí. Ẹ́ gbogbo fẹ́ wá gbà. Ikọ́ tó tiẹ̀ torí ẹ̀ sá kúrò ńlé gan àti yanjú ẹ̀.
Ṣé kò sí? Kí ni?
Ìwọ máa wò ó tiẹ̀. Orí mi ò, mo máa fẹ́ wá sí o. Mo mọ̀ pé kì í rí ìrìnkúrìn náà ni mo ṣe wá wá sọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo máa fẹ́ wá gbà báyìí o.
Mọ́mì, ẹ̀yin náà mọ̀ pé Bùkọ́lá ò kì í ṣọmọdé. Ó máa wá bá yín lé ẹ̀wẹ̀ yẹn máa lọ́lé, má dára yín láàmú. Ẹ máa lọ́lé, ó máa bá yín lé.
Mi kò lè máa lọ́lé bẹ́ẹ̀, máa ṣàwọ́ mọ́.
Níbo lọ́run náà wá gbà lọ báyìí torí Ọlọ́run? Náà ṣàánú.
Ah ah, kí ló tó wá ń ké báyìí sìn yìí? Wo, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Ìwọ náà ti dọmọbìnrin nìyẹn, kó o túraká, kó o jára nù. Ah, sọ gbẹgbẹ dárùn. Kí ló ṣẹlẹ̀ nísìn? Kó yé máa sunkún tó kàn sunkún sí Ọlọ́run látàrọ̀ bíi gbére.
Làbákẹ́, ṣé bí wọ́n ṣe máa sọ̀yàn dóbìnrin nìyẹn ni?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ dobìnrin? Báwo ló tún ṣe ń sọ̀rọ̀ dobìnrin? Wo sórí tó bá ti mú tó ti lù lẹ́ẹ̀kan báyìí gbà tó ti wọlé. Ó ti dọmọbìnrin náà nìyẹn.
Èmi ò tó ọ̀rẹ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ilé mi tí mo ti wò pé mo délé ọjọ́ ìgbéyàwó mi kan tó gbà balẹ̀ mi.
Ẹlẹ́gbẹ̀yàwó.
Àbí pàtí Sisi Èkó dàbá tẹ̀mí jẹ́.
Ẹlẹ́gbẹ̀yàwó kọ.
Wo má jẹ́ ń tún ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ó jẹ́ ṣara gírí. Nǹkan tó máa gbàdúrà ni wípé kọ́lọ̀ ń jẹ́ kí Èkó yìí kó san wá.
Àmì o!
Òun làdúrà táwọn máa gbà.
Àmì wọn náà ti máa sọ bẹ́ẹ̀. Kí n padà dé ìlú ayédọ́gbọ́n báyìí kán rí i pé mo ti arrive. Oh, get it.
Níbo? Jọ kí ni ìṣòro ẹ̀ náà? Gbogbo nǹkan lé ayé yìí àfiwọ́ àfiwọ́ nìkan. Kí ló dé? Ṣé àwọn à ń ṣe àwọn òrò pé káwọn náà dèlù ká dèlù padà ká lọ ṣakọ ká lọ gbé nǹkan rere ṣe? Ó ṣe wá jẹ̀wọ́ nìkan gbogbo nǹkan àfiwọ́ máa rò ó síra ẹnìkan ni. Kí ni ìṣòro ẹ?
Jọ́ tó lọ, ṣé mi ló bá wí?
Ẹ̀wọ́ ni mò ń bá wí.
Jọ́ pé mo ti máa ń sọ fún ẹ pé ó máa ń di ẹ̀mí. Jẹ́ kí orí ẹ pé.
Ta ni?
Jẹ́ kí orí ẹ kí ó pé pẹ̀lú ojú ẹ tó dúdú bíi ìdí ọ̀bọ yẹn. Jẹ́ kí orí ẹ kí ó pé, mo ń sọ fún ẹ. Màá lùlù láyé ẹ̀ bàjẹ́.
Ẹlẹ́kún dìde bọ́ síbí. Èmi lójú tèmi dúdú bí ìdí ọ̀bọ.
Eré rádaràdà òṣì.
Ẹlẹ́kún bọ́ bí ó dà pé wọ́n.
Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ nà mí ni mo? Wàláì, ṣó ní kò ti yaṣọ mi? Ṣó ní kò ti yaṣọ mi?
Èmi máa padà pa ẹ́.
Ó ní kò ti yaṣọ mi.
Lọ́lọ́lọ́ ìbùkún ni ẹni fọ́.
Wàlúù ti yáṣọ mi.
Your future lies in your hands. Don't let no one decide the kind of life you live for you. Ọmọ mi, tètè pinnu irú ayé tó máa gbé.
Ibo lọmọ mi fẹ́ wà? Olúbùkọ́lá mi.
Torí pé òun bá máa jẹ́ lọ́la, ìwọ ló pinnu rẹ̀.
Ibo ni mo fẹ́ wọ ọmọ sí báyìí? Ibo ni mo fẹ́ wọ ọmọ mi sí?
You are living for a purpose.
Ọlọ́run máa ṣàánú. Bàbá mi fi ṣú ẹ̀ṣọ́ ọmọ yìí.
Don't get carried away with the tip of the iceberg, 'cause the bag belongs to you.
Má má jẹ́ fojú sunkún ọmọ. Bá mi ṣọ́mọ mi wálé láyọ̀.
Ọmọ mi. Pinnu, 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 tètè pinnu ohun tó fàyè rẹ̀ ṣe.
Ṣọ́mọ mi wálé láyọ̀. Ibo lolúbùkọ́lá mi fẹ́ wà?
Mo ní kó pinnu, pinnu, ọmọ mi, tètè pinnu ohun tó fàyè rẹ̀ ṣe.
Àti dé báyìí o. Mo dáràn o. Bùkọ́lá mi o. Ọlọ́run ṣàánú mi o, fẹ́jẹ̀ wò.
Ó lè fojú jọ wúrà kó jẹ́ pàǹdà.
Ìbúra burú.
Má jẹ́ kán fi pàǹdà gbà wúrà lọ́wọ́ rẹ̀.
Ah.
Pinnu, mo ní pé kó pinnu,
Ẹ wò, this time around, máa bá yín jà yànnàyànnà ni.
tètè pinnu.
Báwo lẹ ṣe máa lẹ máa gbọ́jà wá tẹ́ẹ̀ní gbé wá? Ẹ promise ẹ ní lè fulfill promise yín. Màá sọ pé ẹ sọ bẹ́ẹ̀, but ẹ bá ti gbé wá lénìí. Yìí ní take it easy o. Ẹ kú mọ̀rọ̀ èèyàn tí mo jẹ́. Okay, later. Ẹ̀hẹ̀n, ibẹ̀ mo gbọ́ nǹkan tó ń sọ.
Ah, ṣàdédé náà pè mí pé ọmọ yẹn ò lè wá mọ́ o.
Kí ló dé?
Ó sọ pé ọkàn ìyá ọmọ yẹn ò yọ̀ǹda wọn pé kó wá.
Wo, èmi ò tiẹ̀ fẹ́ ọmọ tí ìyá ò bá lè yọ̀ǹda ẹ̀, fi wọ́n sílẹ̀ àtọmọ wọn, wọ́n yọ̀ǹda wọn.
Mo jẹ́rìí ẹ fẹ́ wàhálà rárá.
Èmi kẹ̀, mi ò máa lágbára. Èmi ò lè jẹ nǹkan tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ. Ṣé wọ́n ṣáà ti ṣetán?
Bẹ́ẹ̀ ni mà, mo ti rẹ́. Mo wà ní mọ́tò.
Kí ni nǹkan tẹ̀ ń kí lẹ̀ ẹ kúkú gungungungun náà? Ẹ fine, at the end of the day ẹ máa dàbí ọ̀pọ̀. Èmi lélẹ̀. Natural beauty lọmọ láti lè mo ṣe ń gbé nǹkan mi káàkiri nìyẹn, ó dẹ̀ ń jáwó. Alágbàáyé kúkú ṣe press up títí títí tí náà. Ẹ ti torí ẹ̀ ní mọ́zù lápá. God no go shame us. Bẹ́ẹ̀ kúkú ṣe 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 tó náà. Ẹ wọ 20%.
Ìyẹn nínú ó lè ṣe kí ni problem ẹ̀ náà, kí ni ìṣòwò ẹ̀ náà, ó kí ni ìṣòwò ọmọ yìí náà? Èmi máa padà lú ọmọ yìí o. Àánú ìyá tí mo lọ lọ́yọ̀ kìíní àná kò tẹ́ lọ́rùn, mo máa tún fún jẹ torí àkókò sí wàhálà. Òun ló mú orí òun dàrú, á máa ṣe pé kọ̀ọ̀kan ti wọnú orí ẹ̀.
Ṣé àmà mo ti pé àwọn ladies tó kù ṣe ti yẹn sí ọmọ ẹlẹ́lẹ̀ tó máa wà pẹ̀lú yẹn. Wọ́n kí ẹ, wọ́n kí ẹ. Tó bá ti ń lọ láàárọ̀ ọ̀la, ẹ fún lówó mọ́tò ṣe ti yẹn sí. Ó ti yé yín náà. Bí mi dẹ̀ ṣe ń lọ sí ẹ jẹ́ kí fóònù mi kó vibrate gbígbígbí, ó ti yé yín. Alert ni o.
Ṣé o doubt mi?
Mi ò lè doubt yín, mo kàn ń jẹ́ kẹ́ mọ̀ pé ó lè gbéra ẹ kó gbé bọ́dì sí.
Fọkànbalẹ̀ àwọn kọ́.
Ó yé yín.
Má ṣe bàbá.
Be a good girl. Ó ti yẹ, ó máa ṣeré fún yín gan. Ó máa ṣeré gan, ó ti wọ 80% bó ṣe wà yìí, ọmọ ńlá ni. Ok, bàbá.
Àgbà yìí.
Ẹ ní sùúrù. Why tẹ ṣe ń kánjú?
Ah, mi ní kọjú.
Ẹ fọkàn ara yín balẹ̀.
Lọ́dún tí wàá 80%.
Mo máa ṣeré fún yín, ẹ̀rù á bà yín. So ẹ ní láti kánjú.
Àwọ̀ rẹ̀ ọmọ ọmọ fẹnu ṣe, wọn kì í fẹnu ṣe o.
Ẹ calm down.
Wọ́n ẹwà yìí láti máa mú lọ láti.
Ẹ ní sùúrù, mo ti sọ fún yín. Máa ṣeré fún yín tí bá ready fún yín. Ẹ.
Baby, kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan sir.
Ṣé kankan ṣe ẹ́ ni? Look moody, ṣé o ṣọ̀gbọ̀ ọ̀kẹ́?
Mo wà okay sir.
Ẹ ó yà gbó kíní yìí dálẹ̀ kárí bóyá ń lọ.
Ẹ fọkàn ara yín balẹ̀. Why tẹ́ ṣe ń kánjú? Ẹ ní sùúrù. Tó bá jẹ́ tèrè ni màá ṣeré fún yín, ẹ̀rù á bà yín. Bọ́ ẹ mọ̀ kan, mo fẹ́ kẹ́ bá mi wọnú bedroom yìí lọ sìn, kẹ́ lọ shower, kẹ́ lo body spray, kẹ́ lo perfume, kẹ́ wá padà wá.
Mò ń rùn ló ń try láti sọ yẹn.
Ah, rárá sá o. Mo kàn máa ń like kára ọkùnrin tutù tó bá fẹ́ bá mi ṣeré ni.
Àyàn náà ó ní point mi yẹn náà. Kí lọ refresh ló ń sọ yẹn àbí? Sọ ara mi.
Bẹ́ẹ̀ ni sá.
Púpẹ̀ náà la máa ṣe. Àti wẹ̀ ọ̀rọ̀ àbí náà. No problem. Ga. Ah, about, do you care for anything?
Rárá sá, I'm okay sá.
Sure.
Bẹ́ẹ̀ ni sá.
Sọ ara jẹ́ sáré bomi sọ nọ́mà pé sọ ẹ̀ ọmọ ọgbẹ́ ara náà lè. Easy now.
Ibẹ̀. Ah! Mọ́mí, hello. Ah!
Mi kọlu.
Gbé!
Hello.
Mi kọlu máa.
Hey, carry over ti ń rè kó sí ẹni tó lọ sukùl nìkan ló ní carry over. Èèyàn tó pààyàn náà, this is your carry over and your debit of your neck, you carry it.
Ẹgbẹ́ wo mi kọlu ẹ mọ́tò tí dọ́dọ̀ tó fi ṣubú, ẹjọ́, help me.
Ah, mo rò pé ń ṣe èrè, ṣé èmi ò wa mọ́tò mi kọlù? You must carry it o.
A ní kò gbé, ṣé kò tó yẹ kó máa sọ ní báwo ibẹ̀.
Ẹ̀gbọ́n ẹ má ṣe báyìí now, help me now.
Kí ẹ help yín ṣáájú wa mọ́tò, mo rò pé ń ṣe èrè, kí help yín kẹ́ ẹ sọ pé mo pààyàn.
Ọkú. Ọkú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa gbé ká gbé lé hospital, ẹ jọ̀ọ́.
Wàhálà, èmi ò ń ṣe aláàrùn Samaria. If you want to wá go for Samaria.
Madam.
You can call snake and help you and carry. Tẹ́ bá tó kí n help lẹ́ẹ̀kan sí, tẹ́ bá tó kí n help just one suit
Gbé, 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 gbé. Gbé!
Ìgbèjàgbé jọ now, aláìjọ, help me now.
of prayer. No, èmi tí bá help yín kí kómi gbómi lọ, ẹ ní kúre.
Aláyájọ́ wa ní.
Ọkú.
Ẹjọ́ ẹ bá ń gbé mẹ́, madam, ẹ bá ń gbé.
Ọkú bo no problem, ọkú bo.
Doctor, ẹ jọ̀ọ́, báwo lára wọn?
Madam, ẹ calm down. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, shock lásán ló kàn ní. Ó dẹ̀ ṣe wà yẹn, ó máa wá okay àti treat ẹ̀. Gbogbo medications ẹ̀ka fún náà la ti fún.
Ah, ẹ wo doctor, tíyàn bá rìn, kíyàn máa gbàdúrà kíyàn máa rògùn alákòóbá ni o.
Ẹ wò, kókó àdúrà gangan lẹ ti gbà yẹn. Tí wọ́n bá ń jáde láàárọ̀, kí wọ́n máa gbàdúrà, kí wọ́n máa ra alákòóbá, kí wọ́n máa dẹ̀ kó báyàn. Kókó àdúrà gangan nìyẹn.
Ẹ jọ̀ọ́ doctor, ẹ ṣọ́pù ti wà okay?
Ó ti wà okay, ó ti wà okay. Nǹkan tó yẹ ká ṣe láti ṣe.
Ṣé ti wà okay? Ẹ jọ̀ọ́, èló ni bill wa?
Owó yín ò pọ̀ much, it's just 8,500. Ẹ lè máa san ní front desk.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ibẹ̀ tó bá mi dúpẹ́.
Yes ma. Ah, ọpẹ́ ní fọlọ́, ọpẹ́ ní.
Dókítà ní ṣọ́ọ̀kì lásán ló ní.
Ah, ọpẹ́ o, ọpẹ́ o.
Olúwa ó ṣe.
Ṣé nǹkan tó rọra ṣe náà nìyẹn?
Nǹkan tó ṣe nìyẹn tó fi ṣubú.
Ìwọ Ọlọ́run ọba o. Àwọn ọmọ yẹn mèrè ló máa ń pọ̀ jù nínú wọn.
Èmi rí abínú.
Èmèrè ni ó kàn fẹ́ kó bá wa ní.
Àǹtí, àǹtí.
Ah! Kí ni mo tún ṣe fún yín? Kí ló dé?
Ẹ táìlè. Alẹ́ pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ mà, lóòótọ́ mo mọ̀ pé mo kó bá yín.
Kí lẹ fi?
Àmọ́ ibi tí mo ti ń bọ̀ ló fà á.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọlọ́run ti yọ mí lórí ọ̀rọ̀ yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe dàní àjò wa rú látẹ̀ẹ̀kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní ṣọ́ọ̀kì lásán lélẹ̀, tètè máa lọ lé yín o.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi nítorí Ọlọ́run. Ẹ wo bí mo ṣe wà yìí, mi ò lẹ́bí, bẹ́ẹ̀ ni mi ò lára lẹ́kọ̀ọ́. Kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Má bá tiẹ̀ lọ, ẹni kó má bá tiẹ̀ lọ, kó má kó bá wa.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi.
Má lọ wọ́, má lọ.
Torí Ọlọ́run, èmi náà máa bẹ̀ yín ni. Ẹ lébi ẹ̀ lára lẹ́kọ̀ọ́, báwo nìyẹn ṣe kàn mí? Lè fi wá jáná mọ́ mọ́tò wa lẹ́nu. Because mi ò mọ́rú èèyàn tẹ́jẹ́, mi ò rí yín láyé mi. Ó lè dàbí pé wọ́n rán yín sí mi, ẹ̀dẹ̀ sọ fún wọn pé ọmọ Ọlọ́run lèmi, òkùnkùn òun bá mọ́lẹ̀ ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́ ẹ tètè máa lọ, lẹ́yìn ibẹ̀ máa padà lọ sọ́dọ̀ dókítà o.
Èmèrè àgbà ẹja máa lọ.
Tó bá rán yín sí mi, ẹ sọ fún wọn pé ẹ̀mọ́ṣẹ́ jẹ́, ṣàánú mi o. Ẹ jọ̀ọ́ ẹ máa lọ.
Ẹja máa lọ.
Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàánú mi.
Ẹ wọ, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Madam, ẹ jọ̀ọ́.
Bá ti wáyé,
Ẹ jọ̀ọ́ mà, ẹ má fi mí lẹ̀ mà.
bá a máa rí bẹ́ẹ̀ gangan
Mo ń bá ẹ sọ̀rọ̀ náà, doctor.
Kí ni tó ń bá mi sọ?
là ó rí o.
Mo ní balance mi ń kọ́.
Bá ti wáyé, bá a máa rí.
O kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ wo bó ṣe mistake. Tí nǹkan tó mí náà ló sọ ẹ̀. O fẹ́ gba balance lọ́wọ́ tèmi. Àbí kèmi gba owó tèmi kó fún ẹ padà? Mi tí ráyè tiẹ̀ ni.
Mi ò understand o. Mo gbọ́mọ fún ẹ. Ọmọ wálé wá ròyìn pé òun ṣe nǹkan tó yẹ kóun ṣe. So kí ni dá balance mo tún fẹ́ fún ẹ?
Olórí burúkú ọmọ wo? Olórí burúkú ọmọ wo? Wọ́! Sisi Èkó, má jẹ́ sọ pé olórí burúkú ni ìwà àtọmọ yẹn o. Ọmọ orí burúkú tó gbé fún mi tí mo mú lọ sọ́dọ̀ client tó bẹ̀rẹ̀ sí ní sórí burúkú bẹ́ẹ̀ tó ṣòṣì bẹ́ẹ̀, ó sá kúrò bẹ́ẹ̀ náà. Ẹjọ́ plan ẹ̀kọ́ ni ìgbé tó bá ti débẹ̀ kò sá lọ.
Èmi.
Ọmọ wa sá lọ tó wọ́n ń béèrè balance lọ́wọ́ mi. By the time tí bá ráyè wo àti ọmọ yẹn, Sisi Èkó, wàá kábàámọ̀ gan ni o.
Ah, doctor, ṣé ni mo ti ń gbọ́mọ fún ẹ ni? Ẹni kan mo ti ń gbọ́mọ fún ẹ, mo ṣe máa plan pẹ̀lú ọmọ pé kó má ṣiṣẹ́ tó yẹ kó ṣe àbí kó má lórí èèlò.
Mo ti gbọ́ ẹ. Ọkọ̀ òyìn argue pẹ̀lú mi àbí? Mo rò pé ó pè mí síbí láti apologize fún mi ni. Sisi Èkó, wàá kúnlẹ̀ fún mi, mi ní gbẹ́bẹ̀ o. Kò yẹ o ti ṣe tiẹ̀ ń sìn. Èmi náà padà pè ẹ́. Má padà.
Doctor!
Má wọrí.
Doctor!
Máa torí owó bàyà láyé jẹ́.
Bukky, Bukky.
Máa torí ọ̀la hùwà ìtọ́. Kò síbi támi rè tá ò ní lè rọkọ̀ débẹ̀ ṣùgbọ́n.
Ẹ káàárọ̀ mà.
Ẹ báwo ni?
Dáadáa ni mà.
Bá ti wáyé,
Báwo ni night ẹ? Ṣé wo kì í sùn ni?
bá a máa rí bẹ́ẹ̀ gangan là ó rí
Because mo débi ń sìn, ó ti clean everywhere.
Aago 5 mo ti jí mà.
o.
Aago 5.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló dé?
Ó ti mọ́ mi lára, táìmù tí mo máa ń jí nìyẹn.
Oh, yeah, ó dà bẹ́ẹ̀, it's a problem. Báwo wá ní kitchen yẹn?
Òun náà ni mo ń ṣe lọ́wọ́, ohun ẹsẹ̀ yín ni mo gbọ́ ni mo fi bọ́ta mà.
Okay. Usha, you may go.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀,
Bukola, wá. Ṣo mú oúnjẹ sè?
mọ̀ tí ò bójú mu kò dáa.
Kò sóúnjẹ tí mo mọ̀ sí mà.
Ṣó o lè dín ata díndín tó nírú nínú?
Bẹ́ẹ̀ ni mà, gbogbo ẹ̀ ni màámi fi kọ́ mi.
Ló ń ṣẹlẹ̀
Ṣó wá rí ata díndín tó nírú nínú yẹn, òun lọkọ mi like.
ṣùgbọ́n ohun tí ó dá ó dá kò lóko méjì kò dá ló ń jẹ́.
Ọkọ mi dẹ̀ máa dé lọ́la. Mo wá fẹ́ kó bá mi sè sílẹ̀.
Ẹ má torí owó rọ́mọ oníṣẹ́ dé torútorú.
Ṣó ti gbọ́? Lọ máa ṣiṣẹ́ lọ.
Don't do to others what you cannot take.
Ọlọ́run máa dúpẹ́. Ọmọ leléyìí àtijì ó ti mú gbogbo onúlé, ó ti tidy up gbogbo ibi tó jẹ́ pé ó máa ń dọ̀tí, ó ti clean everywhere. Irú ọmọ tí mò ń wá leléyìí. Ah, mo máa dúpẹ́ o. Pé mo padà rẹ́ni kejì mi tó máa máa help me. Ah, Ọlọ́run ṣe. Ṣáwọn iṣẹ́ tí mò ń rán ẹ̀ ṣó yé ẹ ṣá, Bùkọ́lá? Wàá lọ sọ́dọ̀ Mary J. Wàá bá mi gba package kan wá lọ́wọ́ wọn because every month ni máa ń gbà. So tí month dẹ̀ ti ready nìyẹn. Àná máa kó àwọn jewelries kọ̀ọ̀kan fún ẹ. Kó gba gbogbo ẹ̀ wá o.
Mo ti gbọ́ mà.
Ṣó yé ẹ?
Mo understand ma.
Ta nìyẹn? Lọ ṣe lẹ́kọ̀ọ́. Bùkọ́lá.
Olóde ẹ̀ tani? Kí ló ṣẹlẹ̀?
Bùkọ́lá!
Ha! Tani ní? Tani tani náà tani?
Bùkọ́lá! Bá mi
Ẹnu ẹ ta lòun tani?
Bùkọ́lá! Bá mi bomi.
Bomi báwo ni ta ló? Ah! Kí ló ta lòun tani lẹ́yìn? Oh!
Àbí kò bá mi bomi.
Adépéjú, ibo ló ti máa rí àwọn ọmọ rádaràda tó máa ń kó wá nílé náà? Irú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, tó bá jẹ́ wípé ó kú ni tí ò ṣe kó dákú, wàhálà kan nìyẹn sí wa lọ́rùn ọ̀sẹ̀.
Wọ́n mú wá sí, ó di police station, from police station ó di court, from court ń ṣe àṣẹwọ̀n nìyẹn. Àbí nǹkan tí mo ń try láti sọ kò yẹ tó ni? Má dẹ̀ máa sọ tinú ẹ̀ lọ́wọ́ máa ṣe. O fẹ́ mú èèyàn wá sínú ilé mi, o ò lè sọ fún mi kó fẹ́ mú èèyàn wá. What is all this? Ìjọ òun ló fẹ́ stop gbogbo eléyìí?
Èmi ò mọ ọmọ rádaràda wálé. Ṣó fẹ́ gbàdé òye? Ṣé o mọ̀ pé mo need assistance ni? Yes! Wo iṣẹ́ tí mò ń ṣe kí n tó lọ sọ́jà, kí n tó tún lè ṣe, kí n tó ṣiṣẹ́ ibi tí mo ti ń ṣiṣẹ́. Ṣó easy ni? Kò easy now. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, Àjàlá travel ni ẹ, wàá travel lẹ́nu, wàá travel lọ́la. Mo ní ìdí èèyàn tó bá ṣe ẹnìkejì mi nínú ilé.
Ṣé mi ló ń bá sọ gbélé tó sọ ẹ? Ìjọ òní mo travel tí o ṣe pé torí tiẹ̀ ni mo ṣe travel. Ọjọ́ òní mo travel rí tó o pè mí lẹ́ni time tó bá wù ẹ́ dájọ́ ṣe fídíò call. Débò dábàá sọ pé ìranu ni mo bá káàkiri. Ó tí mo sọ fún ẹni pé nǹkan tó ṣe ò make sense, kò right.
Ọmọ tèmi mú wáyé, ọ̀rọ̀ ẹ̀ wá pathetic gan. Tó bá gbọ́ sórí ẹ̀, ìwọ gan wàá káànú ẹ̀.
Wọ́n bí ìwọ àti ẹ̀ àtàwọn family ẹ̀ ní kẹjọ máa sọ yẹn. Ó tí mo sọ fún ẹni pé right wo lo ní láti mú yàn wá síbí tó ò jẹ́ kí n rí irú ọmọ tó fẹ́ mú wá sínú ilé kó tó mú wá sínú ilé. Ọmọ rí mi, ó dákú, ọmọ tó dákú sìn kó tó nípa gbà sínú ilé, nǹkan kan lè ti máa ṣe tẹ́lẹ̀, ó láwọn test tó yẹ kó go through.
Àárín yẹn gangan ni òye mi. Bẹ́ẹ̀ ni, àárín nǹkan tó sọ yẹn gangan òye mi. Ọ̀rọ̀ wà nínú mi.
Gbogbo ọ̀rọ̀ tó bá gbé mi ò bẹ́tà kò sọ. Ọ̀rọ̀ tó bá gbé mi ò máa sọ fún ni, èmi àti ẹ̀jọ̀ wà bí ni, sọ̀rọ̀ yẹn fún mi. Àárín yẹn gan ni ò yé mi, àárín yẹn gan, àárín wo ni ò yé mẹ́? Kí ló wà láàárín yẹn tí ò yẹ? Orí ẹ̀ ò pé, no, orí ẹ̀ kò pé. Bóyá mo jẹ́ gùn ni àbí mo jóró mi ìdẹ̀mọ̀, bóyá mo ti gùn jù. Òun lọmọ ṣe rí mi tó ṣubú tó láàárín yẹn ò yẹ. Ah!
Your future lies in your hands.
Hey! Asọlọsọ́bò lọ́rọ̀ ń gbénu ẹ̀, ọ̀rọ̀ tó bá gbénu ẹ̀ sọ.
Let no one decide the kind of life you live for you. Ọmọ mi, tètè pinnu irú ayé tó máa gbé.
Dear, baby,
Torí pé òun bá máa jẹ́ lọ.
dídé jàre, oṣù òṣè ń sùn by this time ni. Mo ń jáde, àwọn mo fẹ́ rí ẹ kí tó lọ. Kò sí o, kó má bàa dẹ̀ sí náà ni. Ìgbà tí mò ń bọ̀ láti ibi tí mo lọ lánàá, mo yà sọ́dọ̀ pásítọ̀. So lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn, pásítọ̀ dẹ̀ ni pé ká gbàwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà.
Ọjọ́ mẹ́ta.
Ẹ àná ló yẹ kí n ti sọ fún ẹ o, àmọ́ ò tètè dé. Èmi dẹ̀ ti bẹ̀rẹ̀ tèmi lénìí nìyẹn. Mo dà kúwọ̀ náà tí ì jẹun, ẹbí mi nìyàwó ẹ̀ ò tí ì jẹun láàárọ̀ ẹ̀. Kúwọ̀ náà ṣe tiẹ̀ náà ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ah, wà òkè, ó ṣe gan ìyàwó mi o. Mo appreciate ẹ gan. Ó ṣe. Ẹ ṣé èní náà la máa bẹ̀rẹ̀ àwẹ̀?
Ẹ̀ nà ọkọ mi.
Jọ̀ọ́ má bínú. Ṣé àgbàdì 6 ni àbí 12 tàbí àgbà ipò?
Tó bá ti di 6, a máa break náà ni. Ká ti gbàwẹ̀ ni, ká gbàwẹ̀ ká dẹ̀ gbàdúrà.
Ah, ó ṣe tí yóò lè gba àbí àdúrà ló ń gba agbára kọ́. Èèyàn ní choice kọ́ ló ń ṣàgbàdúrà yàn ni.
Àmì kó lè dá náà ni.
Bẹ́ẹ̀ni, mo máa ní ìdìrànlọ́wọ́ ẹ̀.
Ṣé kò sí ọkọ mi?
Ẹ lágbára Ọlọ́run, ẹ ìwọ ló máa jèrè mi kálẹ̀.
Àmì Ọlọ́run, àmì Jésù, àmì ọkọ mi.
Ẹ ikú ò ní pa kọ́kọ́ náà méjì. Ẹ ibi tí wọ́n ti ní kí n wálé ní fún iṣẹ́ tí mo sọ fún ẹ. Mo máa ní láti wọ mọ́tò lọ síbẹ̀. Then àwọn security wọn bẹ́ẹ̀, ẹni tí wọ́n máa fún 1,000, ẹni tí wọ́n máa fún ní 2,000, kó tiẹ̀ lè jẹ́ kí èèyàn lè tètè wọlé. Ṣùtù last time mo wá ní 5,000 péré lọ́wọ́ ẹ̀. Tó bá lè yà mí, tí bá máa fi padà dé lálẹ́, máa yẹ kí n tún ẹ, dọ́gbù ẹ̀ ni máa fún ẹ.
Oṣù ọkọ mi.
Ah ah.
Ebi kò lè dá náà ni.
Àbí?
A máa ṣe rán mọ́ra wọn kó lè bàbá ara wọn náà.
Á dá lágbára Ọlọ́run.
Ọkọ mi 5,000 àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àṣé kí n bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn lé ní àbí?
Ọkọ mi tún béèrè ní Àníkẹ́ bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ní.
Mo kàn fẹ́ mọ̀ náà ni. Àgbàdìrọ̀lẹ́ náà ni.
Àgbàdúró lẹ́ni, adẹ̀jọ́ máa gbà tán ni kó lè bá a dá ni.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ó yẹ ẹ̀gbọ́n náà ni.
Ó ṣé, ó ṣé gan.
All right then.
Yeah.
Ọkọ mi kò wá ṣe kẹ́ gbàwẹ̀ nìkan o, kẹ́ ẹ gbàdúrà mọ́ o. Kí gbogbo ẹ̀ lè jọra wọn, gbogbo eléyìí gan-an kò ní máa rí báyìí. Ẹ kàn máa mú owó bó bá ṣe òun, mo dẹ̀ wọ́n pé Ọlọ́run á gbàdúrà wa.
Àmín, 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 àmín.
Ọkọ mi jọ jọ o.
Ó ṣé gan. Babe, ṣé o mú kí ẹ dání? Ẹ kò sí wàhálà.
Ó wà lọ́wọ́ mi.
Tó bá yẹ pé ìwọ ló kọ́kọ́ dé, màá bá ẹni yẹn. Tó bá lè jẹ́ pé mi náà mo kọ́kọ́ dé, ìwọ náà bá mi. Kò sí wàhálà.
A bọ́ sí rẹ lórúkọ Jésù.
Àmín, àmín Ọlọ́run.
Go take care.
Okay dear. Okay.
Ìdílé mú o.
Àwẹ̀ wá gbà o.
Àmì o.
Pinnu, pinnu, tètè pinnu ohun tó fàyè rẹ̀ ṣe.
Mo ní kó pinnu, pinnu ọmọ mi, tètè pinnu.
Má yẹ kí n tún ẹ, ọkàn mi tútù pẹ̀sẹ̀. Sórí èmi ti kọjá ẹni tó máa ń fẹnu ṣe. Àwọn ògì ń fẹnu fọ́ màálùú, mo kọjá lẹ́vù yẹn. Béèrè fún nǹkan tó bá ti fẹ́, wọ́n á dẹ̀ ṣe fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Mo tiẹ̀ ti wà òkè. Ṣé pẹ̀lú gbogbo nǹkan tó tẹ̀sán látara mo ti mọ̀ pé èso gidi ló máa bá jáde.
Ó tiẹ̀ ti fèsò gidi jáde gbàbí ṣe fẹ́. Ọmọ ìdá ẹja náà dáa. Wo sórí lẹ́yìn ẹja yẹn túbẹ̀, kí ni nǹkan tuntun fẹ́?
Tó bá tiẹ̀ wá bá mi rí iṣu gé sí.
Kọ́ gé iṣu sẹ́ja yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, ẹ gé iṣu sẹ́ja tàbí dòdò kẹ́ gé sẹ́ja ẹ jọ. Ẹ ọ máa ṣì yẹn sìn. Fọkànbalẹ̀, nǹkan tó bá ti fẹ́ ṣàbèrè fún. Owó ìwà ẹni tó kàn máa bá mi ná ni mò ń wá ni. Sórí tí má ti ń wojú ẹ gbogbo ìgbà tí bá rí ẹ, ojú ẹ jojú ọmọ ọ̀rẹ́ mi kan. Ẹ mo mọ̀ yẹ, mo tún mọ̀ ọmọ. Nígbà táwa skul kan náà lèmi àti yẹ lọ, mo nà yẹ skul, mo tún nà ọmọ nígbà tí mo kó skul. Èmi kọ́ lọ́ọ̀ ní gbogbo iṣẹ́ tó lọ́ọ́ fi rán mi kí wá jẹ́ láyé nìyẹn. Fọkànbalẹ̀. Sórí lọ́jọ́ kú ìyá aṣẹ́wó, má jẹ́ kí n tún ẹ, àwọn ọmọ ọ̀tá jẹ gbèsè ń bẹ́ẹ̀.
Ah, gbèsè yẹn ló máa pẹ́. Adétayọ̀, gbèsè yẹn ló máa pẹ́. Ṣé báìbù ẹ̀ rèé? Ṣáàdúrà tó ń gbà rèé? Ó fẹ́ bá yára ẹ jẹ́ torí àwọn wèrè tó ń kó kiri. Ó yá dìde léyà. Kí ni kí ni sùúrù fún?
Farabalẹ̀ máa gbọ́. Sórí kò ń ṣe pé bí a mọ kóyàn kankan kiri, àwẹ̀ tó ní ká gbà náà ni mo ṣe tẹ̀lé, àwẹ̀ náà ni mo ṣe ń gbà o.
Ṣé torí àwọn olórí burúkú Adétayọ̀ má bá yára ẹ jẹ́? Ilé jẹ́ ká máa lọlé, já máa lọlé. Ilé yá ètò ṣe tó.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Kí ló fẹ́ sọ?
Èmi àti ẹ ti sọ́nlé náà kí tó jáde. Mo rà máa bára wá lé, máa lọ sílé, máa bá ẹ.
Kí ṣe kí ni?
Máa lọ sílé.
Wọn ìbí mi dá kí n lọlé láì mọ̀ dání.
Ah.
Ó yá dìde. Dìde! Ah! Dìde!
Má jẹ́ kí gbèsè ikú sí.
Ẹ mọ̀ kọ́ ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá
Lọ́kọ̀ jẹ́ kí para mi sí ẹ lọ́rùn o. Ẹni báyìí para mi sí ẹ lọ́rùn ní sọ́lé.
Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ kan, ó ń sọ̀rọ̀ kan.
ẹ wọ ẹ wọ ẹ wọ mi ò ní kẹtì ẹ má lọ bọ owó tó ló fẹ́ fún mi yẹn kò fẹ́ mi kémi mọ bí mi ṣe máa délé.
Á ti kò ní dáa fún ẹ.
Kò dẹ̀ ní dáa fún.
Kò ní dáa fún ẹ. Iṣẹ́ ọkọ mi ní sọ́lé.
Lórí burúkú, ṣé mo ti jẹ kankan ni tó fi kó ogun ọtí sọ́wọ́jú?
Ní sọ́lé. Ní sọ́lé. Olóṣì.
Kò sí ọ̀rọ̀ tí mo ṣe, ayé rẹ̀ bàbá olórí burúkú.
Ayé ẹ̀ máa bàjẹ́. Ní sọ́lé lọ́kọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ o. Àgbà òṣì.
Àgbẹ̀kẹ́, so my village people is still at work. Ah, kí ni mo fẹ́ sọ fún àǹtí nígbà tẹ́mi náà jókòó tí mo mọ́ rí jì mẹ́rin, ó yẹ káàrí ara ti fún mi pé ayé mi padà wá bàjẹ́ ní Ọlọ́run má jẹ́ káyé mi bàjẹ́. Ah, àǹtí máa pa mí. Hey, kò sówó, mo tún lọlé láì mú kọ̀kọ̀ dání, ó tiẹ̀ dá. Ẹ wọ ẹgbẹ́jà yẹn wọ ẹjọ́ bí àkìtì ẹ̀ jẹ́ káyé mi lè dá. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú mọ́.
Àbẹ̀kẹ́, ṣé kò máa ṣe é ṣá? Ṣé ò wọ́ wí? Jọ, mo fẹ́ mọ point ẹ. Kí ló ń bẹ̀ mí fún gangan? Agbé ẹ̀rọ aná òòrà, agbé ẹsẹ̀jà òòtà, àfi ẹ̀ lọ̀ wọ́n ọ̀rà ẹ̀. So what do you want? Kí ló fẹ́? Láàrin gbogbo àwọn girls pátápátá tí mo distribute, ìwọ nìkan ló ní heel lock lọ́wọ́. Bá a gbé ẹ fọkùnrin, wọn ò ní fún ẹ lówó. Bó bẹ́ẹ̀ ṣe náà, wọn ò tún ní sanwó ni. So kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ẹ ṣé ọmọ kò sí dàgbà?
Ṣe
Àgbàlagbì nìyẹn, mo kàn manage ẹ ni. Gbogbo nǹkan ló ní lára, àbọ̀ ọmọ lò, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
rí, màmá padà sọjọ́ fún yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, má padà sọjọ́.
Sanjọ́ láago mélòó tó ti ń gbọ́ tán yìí, o ò lè sanjọ́ fèmí. Mi ní nǹkan ṣe pẹ̀lú ẹ, tó bá tún tẹ̀lé mi, wà á tẹ́.
Má torí owó báyà láyé jẹ́.
Mummy, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ máa.
Má torí ọ̀la hùwà ìtọ́. Kò síbi támì rè tá ò ní lè rọkọ̀ débẹ̀ ṣùgbọ́n bá ti wáyé bá a máa rí bẹ́ẹ̀ gangan ńlá ó rí o. Bá ti wáyé bá a máa rí bẹ́ẹ̀ gangan o la máa rí.
Wọ́n jókòó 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 jókòó. Bùkọ́lá, gbogbo nǹkan tí bá ti ń bí ẹ́ kó máa dá mi lóhùn. Bíbélì ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Ó lè jẹ́ ìgbà ìmọ̀ ló ti ṣe because mo mọ̀ pé ọmọ tó dáa ni ẹ́ ń sìn. Kí ló dé tó ṣe dákú nígbà tó rọ́kọ mi?
Òyì ló kó mi lọ́jọ́ yẹn ni mà.
Òyì ló kó ẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣọ́kọ mi lò yìí ni because àárín yìí ò tí ì yé mi o. Eye contact ẹ̀yin méjèèjì jọ ń ṣiṣẹ́ fúnra yín báyìí. Bó o ṣe wò báyìí, tóun náà ṣe wò ẹ́, Lòyí kọ́ ẹ àbí? Dá mi lóhùn!
Rárá mà.
Ṣé mo pé mo rọra ń sọ̀rọ̀ láàárọ̀? Bùkọ́lá, mi ò gbádùn o. Ara mi ò yá, mo sick gan o. Bóòtù orí mi, ó máa ń tú ni, kò dé rárá. Tó lásìkò báyìí náà ni. Ilé ọkọ ló ká mi lọ́wọ́ kò. Kò jẹ́wọ́ fún mi. Tó bá yẹ kó o ti mọ̀ ọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò rọra ṣàlàyé fún mi. Màá mọ bí mo ṣe máa pa ẹ́ sílé tí mi ò ní pa ẹ́ síta.
Mi ò mọ̀ wọ́n rí mà.
Torí tó mú ẹ dákú yẹn kò yé mi rárá. Jẹ́wọ́ fún mi, Bùkọ́lá.
Mi ò mọ̀ wọ́n rí.
Òun mọ́ ta ni rí. Ah! Èmi Adépéjú, tó bá mọ̀ mí ni wàá sá, wàá kọ́ pick race, torí pé bí mo ṣe burú tó yìí, ìlú mi wọ́n ń fò ń bẹ̀ ni lọ́sàn-án gangan. Wọ́n máa bí mi léèrè pé Adépéjú ta ló ṣe ẹ̀ lẹ́kọ̀ọ́, torí mo rí pé ó dá sí mi ní day one tí mo mọ̀ ẹ́ ni mo ṣe torí rọra ń bi ẹ́. Ó yẹ kí n mọ nǹkan tí mo ti máa ṣe o. Ṣé wọ́n fún mi lẹ́rọ̀ ká mo bá ifẹ́ ṣe? Kí ló pàwọ́ àtọkọ mi pọ̀ tó fi rí tó fi dákú? Kò sí nǹkan kan láàrin wa àtọkọ mi. O ò rọ́kọ mi rí torí ó dákú, àbí?
Rárá mà.
Kò sí nǹkan kan àbí? Mo bẹ́ẹ̀ pàlọ́. Ṣebí kò sí nǹkan kan? Nǹkan ìṣẹ̀lẹ̀.
Ayé yóò lè rọra o. Ayé yóò lè sí
Bùkọ́lá o.
Mazininga wala mayede.
Bùkọ́lá o. Bùkọ́lá o. Mo pè ẹ́ ń kọ̀rọ̀, mo pè ẹ́ ń bàbá, wípé kó jẹ́wọ́ nǹkan tó wà láàrin ìwọ àtọkọ mi fún mi. Olóòjẹ́wọ́. Mo dẹ̀ sọ fún ẹ wípé mo ní ìyá ń gbẹ́jọ́. Àwọn ìyá mi Àpẹ̀kẹ́, Àlàkẹ́, Àbẹ̀kẹ́, Àjọkẹ́, Alágogo idẹ. Àwọn ló ní kí n gbé ẹbọ kàǹkà tó ń kagún láyà yìí wá o. Wípé tó bá ti jẹ́, wàá lè ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Bùkọ́lá o, ó yá,
Mi ò jẹ, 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 mi ò jẹ.
ó yá máa jẹ́. Bùkọ́lá! Mo ní ó máa jẹ́! Àní ó máa jẹ́!
Mi ò jẹ, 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 mi ò jẹ mọ́, mi ò jẹ mọ́, mi ò jẹ mọ́, mi ò jẹ mọ́, mi ò jẹ mọ́.
Ó máa jẹ́! Bùkọ́lá máa jẹ́ o!
Àǹtí, àǹtí, àǹtí.
Kí ni tí mo gbélé fún mi ní fìlà mi náà?
Gbà á lọ́wọ́ mi. Wọ́n tó gbélé kó kọ́kọ́ kà.
Kí ni túmọ̀ gbogbo eléyìí péjú náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nínú lẹ́tà yẹn? Kí ló wà bẹ́ẹ̀?
Tó bá ti ṣì wò. Ọkùnrin máa burú o.
Kí ni mí ní gbogbo rubbish?
Mí ni ẹ̀ náà nìyẹn. Ìkà mà lẹ́yìn ọkùnrin o. Ẹ̀yin ọkùnrin ò mà ṣe gbójúlé o. Ẹni tí ó bá rọ́kùnrin tó bá rí ejò kó ní kéjò máa lọ kó pa ọkùnrin yẹn dànù. Ní wà Adéoyè, kò sí nǹkan tí mi ò fi wọ̀n sí ẹ. Mo fìfẹ́ wọ̀n sí ẹ. Àṣebí tó bá gba ayé sí mi lélẹ́yìí. Mò ń travel lẹ́ni, mò ń travel lọ́la. Àṣírí ẹ ti tú. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fúnra ẹni yẹ.
Tó péjú, ṣé o ti ní problem ṣá? O kọ́kọ́ gbé ọmọ tí mi ò mọ̀ wá sílé, ìyẹn ń bí mi inú lọ́tọ̀ tí wọ́n kọ́ tó ń ṣe. Òun lọ́ fìlà mọ́ mi lọ́wọ́. Kí ni tí wọ́n gbé léyìí?
Mi ò tí ì lọ ọrùn ẹ. Mi ì tí ì mú ọrùn ẹ kí n fọ́rùn ẹ. Ókè ò mọ̀mọ́ rí. Fún àìní ò mọ̀mọ́ rí. Ọmọ rí ẹ for the first time. Ọmọ yẹn dákú lọ gbọ́rọ́gọ́dọ́.
Èmi ló sọ pé mò ń ṣe woman trafficking.
Ìwọ woman trafficking.
Tó o mọṣẹ́ tí mò ń ṣe ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ìgbà tí mo wà nílẹ̀ yìí, ó mọṣẹ́ tí mò ń ṣe. Ó máa wá bá mi lọ́fíìsì dáadáa kó tó di pé wọ́n transfer mi. Ìgbà tí wọ́n dẹ̀ transfer mi lọ síbi tí mo wà yẹn, ó ti wá bá mi lọ́fíìsì kì í ṣe ẹ̀mẹ́ta. Tèmi àti ẹ máa jọ wà nínú ọ́fíìsì, tájọ máa close down.
Òfin ń bọjú ni.
Gbogbo bí mo ṣe máa ń bá yẹn fi ń bọ́jú ni iṣẹ́ tó ń ṣe gangan lélẹ́yìí.
Èmi ṣe woman trafficking àbí?
Nǹkan tó ń ṣe nìyẹn.
Mò ń fi àwọn ọmọ ṣe rádaràda àbí?
Tí o bá ṣe bẹ́ẹ̀, ọmọ orí yẹ for the first time, ó dákú.
Ó wù kó dákú ni, òun tó ní problem tó ní health problem lọmọ ní ó lè dákú. Èmi ṣe woman trafficking sórí ẹ pé ṣá.
Kò ṣáà ti rí lẹ́tà tuntun fún ẹ. Ó tún sá lọ torí tiẹ̀. Ká gbé ọmọ fẹ́yàn, iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Iṣẹ́ tí mo ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìka.
Mo ń ṣòwò àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ tí mo ṣe.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ẹ̀ péjú, mo ṣẹ̀ṣẹ̀ rí kó ti níṣòro ni. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn kan wà níbì kan tí wọ́n ń tọwọ́ bọ ọpọlọ ẹ̀ tí wọ́n fẹ́ dàrú ni. By the time tí wọ́n bá bá ẹ débi tó ò fẹ́ tán, bẹ́ẹ̀ láìfẹ́ ti lọ.
Ṣó tiẹ̀ fẹ́ gbọ́? Inú ilé ẹ̀ yìí tó ń jẹ lójú. Máa fílẹ̀ fún ẹ, ò ní láti máa travel mọ́, máa kó wọn wálé, kẹ́gbẹ́ máa ṣe oríṣiríṣi nǹkan tó wù yìí.
Lémi, èmi péjú,
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìka.
èmi péjú,
Ìwọ lọ sọ mí lórúkọ Adéoyè, Adéoyè onínàbì, oníṣìnà. Sọ́fìlẹ̀ àgbàyà, àgbàyà, ah!
Kò sóhun tó lọ títí,
Wọ́n, ah! Lọ́wọ́
kò
péjú,
Adéoyè bàtẹ̀mí jẹ́ o.
sóhun tó lọ títí o.
péjú. Kí ló ṣẹlẹ̀?
Fúngbà díẹ̀ ní
Ah, ah, something is going on.
ohun gbogbo tá a wáyé wá ṣe.
Nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yìí, nǹkan kan ṣẹlẹ̀. Péjú ò rí báyìí.
Kò sóhun tó lọ títí sẹ́, kò sóhun tó lọ títí o.
Jọjọjọjọ, ta ni ẹ? Ta ni ẹ? Kí ló jẹ́ mọ́?
Fúngbà díẹ̀ ní.
Owó mi pẹ̀lú tó ń wù ẹ́. À ń pè é dọ́tọ̀. Inú ẹ̀ ń dúró àgbẹ̀ dọ́tọ̀. À ń pàpẹ́ jẹ́ ni. Dọ́tọ̀ kí ni ẹ gbọ́dọ̀? Dọ́tọ̀ kí tiẹ̀ ni wọ́n gbọ́dọ̀. Wọ́n wá Fèmí sílẹ̀, màá fọ ní ṣọ́kọ́ lọ, màá lọ sí Ṣókótó, Kaduna, Ẹdẹ, màá lọ kọ́ àwọn ọmọ òde. Àwọn bàṣẹ́ fẹ́mi pé ìwọ sáǹpù wọ, ọba fẹ́mi ní pèsèntì. Lórí kí ni? Kò jọmọ́ ni o, rádíẹ̀tì lọ́kọ̀ ni mo sọ kò jọmọ́.
Mi ń retí kó ṣe tán ni o.
Ìwọ máa lé ọmọ wà látòkù rẹ̀ sí, tó bá yẹ wàá sọ̀rọ̀, tó bá dé lọ́rọ̀ sọ, wọ́n ní kó fẹ́mi lówó tèmi kó yẹ kí n máa bá tèmi lọ.
Ó ti ṣe tán. O rehearse dáadáa o. O kọ script yẹ kó jiná o. O dẹ̀ sọ gbogbo tó bá sọ náà. Kò jù bẹ́ẹ̀ lọ. Orí ẹ̀ ti dàrú.
Back to sender.
Ó ṣí èrè gidi. Wá ó lẹ́ nǹkan mójú ni. Abẹ̀bẹ̀ tó gbé sójú ojú yọ kúrò kó lè fi ríran kó mẹ́ni tó bá sọ̀rọ̀. Lẹ́mìí tí mo lọ mú ẹ ní bọ́là, ìwọ ṣáàkì bọ́là, ṣáàkì bọ́là tó máa ń kó àti páànù àti ké tó ń kó gbogbo ẹjọ́ tó ń pákéjì ẹ̀ tó fi ń lówó lọ́wọ́, èmi wá mú ẹ mú là ẹ́ lójú tán, ó wá dúró síwájú tèmi ò gbẹ́mi sọ̀rọ̀ òṣì. Wọ́n ṣú ara ẹ o, ṣú ara ẹ o, máa fi ẹ dànù o, èèrà ni ẹ máa gbọ́ ẹ dànù tí ẹ máa bá ẹ o, èmi ni mo là ẹ́ lójú náà, ó wá bẹ̀rẹ̀ sí ní Fèmí ṣakọ, kò ní yẹ.
Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ẹ
Mẹ́tàlá ẹ̀ ni mo sọ kò tó bẹ́ẹ̀.
máa discipline ẹ, máa ṣe mẹ́wàá.
Ó ò lè ṣe nothing fún mi. Dúró ná, tẹ́lẹ̀ ló pé ni. Ṣé tẹ́lẹ̀ ló pé? Wò ó, máa ju ẹ lójú. Wá gbọ́ mi o. Ṣó ti gbọ́? Èmi ló ń wò báyìí. Kò sí nǹkan tó lè fi mí ṣe.
Ṣákì,
Owó tèmi ni kò kó fún mi.
Ṣákì,
Bó kò wọ́n mi fún mi, nǹkan tí máa ṣe fún ẹ. Mo ti mọṣẹ́ mi tẹ́lẹ̀ o. Mo mọ nǹkan tí fẹ́ fi ṣe.
máa pa ẹ́, máa pa ẹ́,
Mo mọṣẹ́ mi tẹ́lẹ̀. Mo mọ nǹkan tí fẹ́ máa tà lẹ́yìn mọ̀. Ó lè ṣe nídìí fún mi.
níwọ̀, máa pa ẹ́.
Ní kéde.
How are you? Láti yé wa síbi kí ló ṣẹlẹ̀?
You are under arrest for woman trafficking.
Woman trafficking, woman trafficking, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ náà? Àfi kí mi gbọ́ rí. Kí náà mean by woman trafficking? Àbó bá gbọ́rọ̀ òṣì tán sọ, ṣó wà nù fíìmù tá a wò yẹn náà ni?
Jọjọjọ, èmi kọ́ ló ń bá wí, àwọn tó ń bẹ wí ni kò bá sọ̀rọ̀.
Mr. Yemi, ẹ bá dé station wa, ẹ lè explain ìra yín ẹ ní pẹ́ padà.
Kò sí wàhálà, ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. A tún máa ríra.
No, madam. Not to worry. Not too fast. Àjọ ń lọ ni.
Ó bẹ́tà.
Ṣé èmi lẹ wá arrest ni?
Àmọ́ nǹkan tá à ń ṣe, madam. Please.
A jọ máa wo fíìmù ìtàn ni, èmi àti ẹ̀.
Ayé Stop that!
Oh, sorry.
Gbọ́wọ́ kúrò jàre.
Bó ti wù kó
Mo fẹ́ tí ibì kan lókè.
Kò já o, ẹ má gbà o.
Kò ní sí time fún yẹn tẹ́ bá ṣe tán. Ẹ lè padà ní time.
Níṣó kájọ máa lọ.
Mi lè tí.
fúngbà díẹ̀
Not for now.
Kò sí problem. Jẹ́ ká lọ.
kí wá ló dé
Ẹ tẹ́.
tá mi wówó lọ́nà àìtọ́?
Máa ṣú ẹ. Ọ máa jẹ́ kó mọ́ mi ṣe.
Kí wá ló dé tá mi wá ọlà lọ́nà àìtọ́?
Ẹni bá ju mi lọ, máa ju ẹ.
Pinnu tètè pinnu pinnu yé. Máa torí owó bàyà láyé jẹ́. Máa torí ọ̀la hùwà àìtọ́.
Ṣé kí n ṣe Adéoyè rèé ni?
Kò síbi tá mi rè
Bọ́ Àbújá lọ́lẹ́ ní ìwà yìí.
tá ò ní lè rọkọ̀ débẹ̀ ṣùgbọ́n bá ti wáyé
Ṣadéoyè tún sáré lọ sí Àbújá ni. Ó ṣe kò yé mi, kò yé mi.
bá a máa rí bẹ́ẹ̀ gangan
Ńlá orí o, bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan.
Ọlọ́run ò ṣe. A dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa bí o tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Àmọ́ arábìnrin,
Sir.
lóòótọ́ kò sẹ́ni tí irú nǹkan yìí máa ṣẹlẹ̀ sí tí ò ní faraya. Àmọ́ èyí tẹ́ ẹ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ ti faraya jù. Ẹ mọ̀ pé bá a ṣe wà lókè èèpẹ̀ yìí, a máa ń jọra wa.
Bẹ́ẹ̀ ni daddy, mo mọ̀ pé méjì méjì lè dá. Because tẹ bá rí àbúrò tán bílé, ẹ lè dára wa mọ̀ yàtọ̀ síra wa. Èmi àti ẹ jọra wa gan ni. Even tó bá wọlé gan, ẹ máa rò pé mi ni.
Ìyẹn kọ́ mò ń bá yín sọ. Lóòótọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, yàtọ̀ sí pé ẹ̀yin àtẹ̀gbọ́n yín àbábúrò yín jọ jọra. Ẹ lè bímọ kalẹ̀, kódà ẹlòmíì lè bímọ méje kí gbogbo wọn jọra wọn. Àmọ́ ìyẹn kọ́ là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tá à ń mẹ́nu bà ni pé méjì méjì lọ́lọ́run ṣẹ̀dá àwa ẹ̀dá ọmọ ènìyàn sókè èèpẹ̀. Débi pé ní kò sí ẹ̀dá náà tó wà lókè èèpẹ̀ tí ò lẹ́nìkejì tiẹ̀.
Daddy, nǹkan tẹ́ ń sọ yìí ò tí yé mi. Méjì méjì.
O ò gbọ́n táwọn Yorùbá máa ń sọ ni. Wọ́n ní méjì méjì lọ́lọ́run ṣẹ̀dá ẹ̀dá. Àmọ́ nǹkan kan wà bẹ́ẹ̀ o, wọ́n ì fojú gan ní ara wọn. Ìyẹn ló fi fà tó fi jẹ́ pé ìkan lè wà l'Ábùjá, kíkejì wà l'Ékòó, ìkan lè wà ní Kàlàbà, kíkejì wà nílùú Èbó, ìkan lè jẹ́ Mọ́là, kíkan jẹ́ Yorùbá. Kódà nígbà mìíràn gan, ó ṣeé ṣe kán má tẹ̀ wá jọra wọn tán. Àmọ́ méjì méjì lọ́lọ́run ṣẹ̀dá ọmọ ènìyàn. Nígbà mìíràn ẹ̀wẹ̀ wọn á sì tún máa jọra wọn. Ìgbà mìíràn ó lè jóhùn náà fi jọra. Débi pé ní ẹ lè ṣì wọ́n yà yàtọ̀ síra wọn tẹ́ ẹ bá ń gbóhùn wọn ní kọ̀ọ̀kan.
Bí mo ṣe wà yín sìn, èèyàn tó jọ mí wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí bí mo ṣe rí.
Ẹ̀dá kejì yín wà. Bí mo ṣe wà, ẹ̀dá kejì mi wà. Ọkọ yín lẹ́dá kejì tiẹ̀. Dájúdájú kò tẹ̀ dìgbà bá ṣe tún sọ yẹn fún yín rẹpẹtẹ mọ́. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀dá ènìyàn ní méjì méjì sókè èèpẹ̀ yẹn, wọ́n ń fojú kí á ní ara wọn. Torí pé ọjọ́kọ́jọ́ tí ẹ̀dá méjì bá fojú kàn kejì ara wọn, rẹ́rẹ́ á màrún o, mẹ́wàá ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní bó ti ń tọ́jú wa tí èjì á pàdé lójúkojú. Ẹ wá rí báyìí, ibi ọ̀rọ̀ dé yìí, lóòótọ́ à á gbààwẹ̀ o, a ó gbàdúrà. Àmọ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi kọ́ wa, onígbàgbọ́ gbọ́dọ̀ mọ bí a ti ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni tí a bá ṣẹ̀. Nítorí náà, ó di dandan kẹ́ ẹ lọ bẹ̀ ọkọ yín. Ẹ láti lọ túbá níwájú ẹ.
Daddy, ẹ̀wọ̀n yẹn máa le díẹ̀ o. Because mo ti sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ kò bá kùngbé ni mo sọ sọ́kọ mi. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń ṣe ẹni tó jẹ́ pé ó lápọn. Tó bá bomi sí mi lẹ́nu, tó bá máa dé láti ibi iṣẹ́, ibi tó bomi sí yẹn ló máa bá. Bọ̀ nǹkan tó mú mi sọ̀rọ̀ sí, mo kì pọ̀ rí ẹ̀, mo ṣépè fún, kò sí nǹkan tó fi wéyàn tó jẹ́ nǹkan burúkú láyé tí mi ìfẹ́ ọkọ mi wé. Mi ò rò pé ó lè dáríjì mi. Adéoyè ní dáríjì mi, daddy.
Á dáríjì yín náà ni, torí pé onígbàgbọ́ l'Adéoyè. Nǹkan tí Bíbélì dẹ̀ fi kọ́ wa, ó ní pé ní bí a kò bá dárí ẹ̀ṣẹ̀ ọmọ ẹnìkejì wa jì í, Ọlọ́run pẹ̀lú kì yóò dáríjì wá. Ẹ múra, ẹ lọ bá.
Daddy, ẹ ṣe tẹ̀lé mi.
Kò sóhun tó lọ títí,
Ẹ tẹ̀lé mi, daddy. Mo mọ nǹkan tí mo ń sọ.
kò sóhun tó lọ títí o.
Kódà, máa tẹ̀lé yín.
Ẹ ṣé sá.
Fúngbà díẹ̀ ní
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé daddy.
Bàbá, ní orúkọ ńlá Jésù, ayérayé, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ.
ohun gbogbo tá a wáyé wá ṣe. Kò sóhun tó lọ títí sẹ́.
Sóhun tó lọ títí o, yeah. Fúngbà díẹ̀ ní ohun gbogbo táwa ẹ wá ṣe. Ẹni òye òye ló ṣe bí páyé lọ títí. Ẹni ìmọ̀ rẹ̀ bá kéré ṣóun ni ó máa wálé ayé mọ́yà. Ayé yóò lọ títí bó ti wù kó lọ́lá tó. Fúngbà díẹ̀ láyé jẹ́. Ayé yóò lọ títí bó ti wù kó jẹ́ èèyàn tó. Fúngbà díẹ̀ láyé. Kí wá ló dé tá ń wówó lọ́nà àìtọ́? Kí wá ló dé tá mi wá ọlà lọ́nà àìtọ́? Pinnu